Àsíá o, Yorùbá Nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Ṣẹ́tìrì lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá Nation lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Kọlọ́run rest so Mama Janet Fashakin o, Mrs Janet Fashakin náà kọ́ lórí meeting Yorùbá Global.
Ó dá o, ẹ ṣe ìyá wa Mòróhun Adébọ̀. Ṣe ti gbọ́? Wọn ní lẹ́lẹ́ ni ó mọ̀ fẹ́ o, àsíá Yorùbá Nation. Wọ́n tún wáá fi ṣe ìrántí ìyá wa Janet Fashakin tí Ọlọ́run gbè sọ́dọ̀ láìpẹ́ yìí. Kọ́lọ́run bá wa dẹlẹ̀ fún ìyá dáadáa, ìyá rere. Kò sí tí ó fa àsíá Yorùbá Nation wálẹ̀ lágbára Ọlọ́run. Ìyá wa ní UK, Mòróhun, ẹ ṣeun ṣeun o. Mòróhun mú bọ̀ ẹja ọsàn. Wọ́n ní mòró mú bọ̀ ibi mo gbé ń jó kiri mi ò jó lásán. Abẹ́ẹ̀rí àsíá Yorùbá Nation program tá a ṣe lánàá rè, news wa, ìpàdé ọlọ́mọlú. Àsíá àwọn ó ń fẹ́ ń bẹ́, àwọn náà tún gbé àsíá Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ wọn ní kọ́nà kan. Ó dá àwọn onípápápá, àsíá Yorùbá Nation tún fẹ́ Nàìjíríà láwọ̀ báyìí. Eléyìí ni àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ Yorùbá Nation, àwọn ọmọ Yorùbá Nation tọkàntọkàn ti fún tẹ̀dọ̀ tòróǹro tòróǹro rèé o. Ilé la wà báyìí. Mo dúpẹ́ lọ́wọ́ brọ́dà mi Koiki Media, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Àwọn ni wọ́n ṣagbátẹrù tẹ̀ ń wò yìí. Ọ̀dọ̀ wọn náà láti mú fọ́nrán yìí o. Bó ti yẹ pé a sọ fún àbọ̀n ṣùgbọ́n wọn pé wọ́n fún aláàyè torí lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ìṣọ̀kan wa ó ń láti múnádóko o. A dúpẹ́ fún sensitization, fún campaign tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yìn ẹ̀yìn ẹja dá sí o, ẹja dá sí, ẹ mọ̀jà mọ̀ wò wọ́n ràn o, torí àjọṣe wa ní àgbàjọwọ́ wa ni o.
Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá Nation! Yorùbá Nation! Yorùbá Nation!
Ó dá báyìí o, ìkéde pàtàkì láti headquarter àwọn youth fún Yorùbá Nation ẹ̀ka fàtà ní gbogbo worldwide world, ní gbogbo ayé. Ó ní àti mú ìkéde pàtàkì wá fún yín o, níbi tí Yorùbá Nation Youth in conjunction with Yorùbá World Media tí wọ́n ti fi ìwé pè gbogbo ọmọ Yorùbá ńlẹ́ lóko lẹ́yìn odi láti darapọ̀ mọ́ àwọn olórí wa, àwọn bàbá wa ní Yorùbá Nation, bàbá wa Sunday, Chief Sunday, ẹ má bínú, àwọn ní orúkọ là á pọba láàfin, Chief Sunday Adéyẹmọ Ìgbòho àti bàbá Professor Banji Akíntóyè àti bàbá wa Prophet Ayọ̀délé Ológunlolúwa. Wọ́n ní ẹ gbọ́dọ̀ mọ́ yọjú o. Wọ́n ní for the future of the Yorùbá race, Africa, our culture and heritage, àkórí rally rèé o. Wọ́n ní UK ní ó ti máa ṣẹlẹ̀ o, UK rally fún gbogbo Yorùbá self determination. Wọ́n níbi tá a ti gbéra, BBC Broadcasting House, Portland PL. Wọ́n ní London ní ó sì ti máa ṣẹlẹ̀ ní ọjọ́ 12 nínú oṣù kẹwàá tá a fẹ́ wọ̀ yìí, ọdún 2024 náà ni o, látàgò 10 àárọ̀ láti bẹ̀rẹ̀. Láti wá mọ̀ sí i tàbí fún ìbéèrè lẹ́kùnrẹ́rẹ́ fún rally yìí, jọ̀ọ́ bá wa pè 07919379413. Orúkọ tẹ́ pè náà ní Gbọ́lá, UK chapter coordinator, tàbí kẹ́ ẹ lọ sórí ẹ̀rọ ayélujára www.yorubanationyouth.org. Pápápá, barcode WhatsApp náà ló sì wà ń bẹ̀rùn, ẹ lè scan ẹ̀ pápápá lẹ́ẹ̀bọ̀n sọ̀rọ̀ ní kóyákóyá. Ó dáa, ní pápá ẹjẹ́ àtàrà ṣàṣàkà délé ṣá o. Kí ní ṣẹlẹ̀ ńlẹ́sà látìgbà tí bàbá wa Ọwá Òfóbòkun tí wọ́n ti wàjà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe orò lé fún wọn. Iléṣà náà lẹ̀ ń wò yìí tó dá páropáro, ọ̀fọ̀ òṣèwọ̀n ń bẹ̀ o, nítorí a lè pe bàbá wa tó wàjà àlè ni wọ́n ń ṣọ̀fọ̀, ṣùgbọ́n wọ́n ń sọ̀rọ̀ ni. Bọ́ bàbá sì ti wàjà báwọn, wọ́n láti sọ̀rọ̀ lé fún wọn kọ́ba mi lè gorí oyè.
Ẹ ti rí wa, ọ̀nà ìrojù lọ́lọ́ yẹn, gbogbo ìlú dá pátápátá. Stay at home tó ń sọ kò ń sọ̀rọ̀ ṣeréṣeré o, wọn fi ṣe ti àwàdà rárá àti rárá. Kálukú gbélé lásìkò tá a wà yìí.
Ẹ ti rí báyìí.
Ọmọ Yorùbá ìsọmọ ìyá wa. Àwọn mùsùlùmí ni wọ́n ń pe àwọn ẹgbẹ́ wọn tán jọ jẹ́ mùsùlùmí tán mọ́ ní ọmọ ìyá wa ni, ọmọ ìyá wa ni, ṣùgbọ́n wọ́n máa ń fi nǹkan kan parí ẹ̀, ọmọ ìyá wa nú ẹ̀sìn Islam. Ṣùgbọ́n àáfà yìí, ó ní ọmọ Yorùbá ìsọmọ ìyá òun o. Ó ní gbogbo ẹni tó bá ti jẹ́ Yorùbá tí ìbá ti ṣe mùsùlùmí, ó ní kọ́ mọ̀ pé lọ́mọ ìyá òun. Ibi tí ọ̀rọ̀ ẹ̀sìn Islam ń lọ yìí, ó lágbára ńlẹ̀ Yorùbá o. Ah, ó dẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí, àáfàá Lágbàjì náà ló sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ agbọ́rọ̀ pàápàá.
A jẹ́ kí n sọmọ ìyá jàre. So
Ẹni sọ, ẹ má bínú, kí lẹ sọ? A kì í ṣe ọmọ ìyá.
A kì í sọmọ ìyá o.
Kí ló dé tẹ̀lé a kì í ṣe ọmọ ìyá?
Ah, ẹ ṣá filẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ kì í ṣe ẹlẹ́sìn mi náà?
No, ẹni sọ, ẹ má bínú, ẹni no, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Wọ́n ti là, ó ti yé mi.
Èmi tó bá tá bá dé stage tá a dé yìí, mo lè èmi lè má bá yín ṣe ọkàn mọ́. Ẹlẹ́mìí àti yín kì í ṣe ọmọ ìyá, ẹ kì í ṣe Yorùbá ni. Ẹni sùúrù.
Ìdí Kùránì tèmi wí fún mi nìyẹn, innamal mu'minuna ikhwa.
Ẹni ẹni No, ẹni sùúrù náà, ẹni sùúrù àfà, ẹni sùúrù àfà. So ṣé ẹ kì í ṣe Yorùbá? Ọ̀gá o, mo mọ̀ pé gbogbo nǹkan tó fẹ́ káwọn èèyàn máa fi wọ́n lẹ̀, kọ́ máa fún wọn láyè, kọ́ máa sọ wọn rẹ̀ jáde. Yorùbá ni Yorùbá ni mí, ẹni mi kì í ṣe ọmọ ìyá yín.
La tasal an unsuri aw nasabi, innamal islamu ummi wa abi. Ìsìlámù ni yóò Yorùbá ò dà wá pọ̀, ẹ jọ.
No, ẹni sùúrù, ẹni mi kì í ṣe ọmọ ìyá yín àfà. Ṣe rí pé nǹkan tá à ń sọ gan náà lélẹ̀ pé ìwé ti ronú fún wọn débi pé àwa ta jẹ́ Yorùbá tá kì í ṣe Muslim.
Wọ́n lè pa wá.
A kì í ṣe no, àwọn èèyàn ẹ má sọ̀rọ̀ pé kọ́ drop wọn.
Ṣé kí n ta kí n torí pé n bẹ́ please yín báyìí.
Ẹ jẹ́ ká àwọn ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká máa gbọ́ bá ṣe ń gbọ́ àwọn ọ̀rọ̀ yìí, á máa ṣí, ṣé ó máa jẹ́ ìṣítí fún àwọn àgbàlagbà wa. Ogun tó ti wọlé Yorùbá tó ọ̀tí mọ̀ á máa jẹ́ ìṣítí fún wọn. Ọmọ Yorùbá ń sọ lẹ́nu pé a kì í ṣe ọmọ ìyá òun lórí ọ̀rọ̀ ìwé tọ́wọn àwọn
Bàbá bàbá ti sọ.
Ọmọ Yorùbá ọmọ Yorùbá tó jẹ́ lẹ́sìn mi ní Kùránì mi fi yé mi pẹ́lẹ́ ọmọ ìyá mi nìyẹn, innamal mu'min.
Lárúbáwá wá gbé fún wọn.
Ẹ má yọ mí, ẹ jáde máa sọ báyìí.
Kò sẹ́ni tí wọ́n fẹ́ kọ́ yọ yín. Àwọn ọ̀rọ̀ yìí á nílò ẹ̀ láti gbọ́. Àwọn èèyàn wa á máa jẹ́ ìṣítí fún wọn. Nǹkan tá pé Islam nǹkan tá pé Islam gangan náà lọ fi ń ràn yín.
Fáàtì mo sọ fún yín yẹn, ọmọ ìyá tèmi o. Mùsùlùmí mùmíní tèmi lọmọ ìyá mi, ẹ̀sìn ni ó sọ mí lọmọ ìyá mi.
Ok, mo wà pẹ̀lú yín. Mo ti gbọ́. Ẹ yẹ jẹ́ ká kà lọ.
Tí ọmọ tí ìyá kan bá ti jọ bí wa ẹ̀sìn ni ẹ̀sìn níbo ni kárọ̀ kárọ̀ tí
Ẹ kà nǹkan tá à ń kà lọ, mo ti gbọ́ àfa, ó yá àfa.
Pẹ̀lú nǹkan tá a fà sọ́nsìn, ẹ má bínú o, pẹ̀lú nǹkan àwọn èèyàn kan lè gbọ́ mi, pẹ̀lú nǹkan tá a fà sọ́nsìn, pẹ̀lú nǹkan tá a dẹ̀ máa ń kà ní Quran tí Allah Allah sọ wípé Pé kán máa bá àwọn tí ò bá tí ò bá kí ń ṣe pé kán máa pa wọ́n.
Bó ṣe yan gan lọ́wọ́ ṣe sọ yẹn. Bá Allah ṣe sọ nìyẹn. Tí wọ́n bá ṣe Muslim jà, kọ́ máa pa wọ́n, kọ́ máa jí wọn gbé.
Ẹ rí wípé tí space bá wà, táyè bá wà fún àáfà yìí, ó lè pa wọ́n lè ṣe àìdá sí àwa tá a wà níbí nítorí pé a ò kì í ṣe ẹlẹ́sìn.
Bẹ́ẹ̀ ni. Ṣe Muslim, bẹ́ẹ̀ ni.
Àwọn fíwá sí ẹja yìí lọ, ẹja yìí lọ, jáde yẹn tú sí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti sọ bẹ́ẹ̀.
So ó yá, ẹ kà nǹkan tẹ́ ń kà lọ, ẹ kà nǹkan tẹ́ ń kà lọ, ẹ jọ.
Ara kí n tó kà lọ ti sọ tí yẹn kí n sọ tèmi náà o.
No, ẹni sùúrù, ẹ wò ẹ mọ̀ pé mi ò bẹ́ẹ̀ mi sọ, mi ò fẹ́ ọ̀rọ̀ ọjà. Ẹ lè bọ́ lẹ́ǹsìn ibi tẹ́ bá dé yẹn, ẹ jọ.
Jọ torí Ọlọ́run ni mo gbé kó bọ́ọ̀lù, ẹ máa bá àfa kejì sọ̀rọ̀. Ìyẹn ló máa pa ọ́ kejì sórí igi nígbà tí gbogbo ẹ̀ wọ́n.
No, bàbá bàbá bàbá, ẹ mọ̀ di tí a fi máa gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn. Kò ń ṣàwọ́ à ní ìdúrà àti máa bínú sọ̀wọ́n kan yẹn. Àwọn èèyàn tó ń gbọ́ wa lọ nílò ẹ̀. Nǹkan tá à ń pe Islam kọ́ lè máa rí, kọ́ máa gbọ́. Nǹkan tá à ń lò fún nìyẹn. Kò ń ṣe èèyàn bá bú wa, kò bá bú mi, a gbọ́dọ̀ máa bínú. Nǹkan tá à ń ṣe, wọ́n á bú wa, wọ́n á kò sí nǹkan tó lè send sí wa. So àwa tá à ń ṣe àálà àfaradà bọ̀. Nǹkan tá à ń pè Islam gangan náà ni wọ́n fi ń ràn fáráyé yẹn. Nǹkan tí mò ń fẹ́ ká máa mọ̀.
Yóò tó yé gbogbo yín lọ́la Nàìjíríà. Ẹ wo, ẹ jẹ́ àpò ń bẹ̀ ń jàre tó tiẹ̀ ń ṣẹlẹ̀ Nàìjíríà ju gbogbo eléyìí lọ. Arákùnrin tẹ̀ ń wò lórí ọ̀kadà yìí, ọlọ́kadà ni o. Wọ́n ní ó ń dúró kó gbèrò ni o. Èrò rẹ̀ bá ní kò ń sáré mówó nù lé, ẹrù èrò náà ló wà wájú ẹ̀, ó sì gbé orí lé orí ẹrù èrò, ó sì bá bẹ́ẹ̀ lọ. Kì í ṣe pó sùn o, oorun kọ́, kò sí lójú àlá o. Kọ́lọ́ mọ́jà tójú oorun lójú ikú, ká mọ́ ti pàlà nípa ìsàn, ká má tójú àlá rọrùn. Àwọn àdúrà táwọn ìyá wa máa ń gbà léraléra wọn, tá a máa ń rò pé àdúrà ojoojúmọ́, àdúrà tó jẹ́ pé ó ti mọ́ wọn lẹ́nu, kò sádúrà tí ì gbà o. Ó ti lọ, ó ti bá tiẹ̀ lọ bá a ṣe gbọ́, gẹ́gẹ́ bí àwọn tó fi fọ́nrán ìjáde tó ti fọ́nrán ìjáde bọ́n ṣe sọ o. Wọ́n ló ti bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ń pariwo lẹ́gbẹ̀ẹ́, wọ́n ń soríṣiríṣi, kò tiẹ̀ gbọ́ mọ́. Kí wá sóun nìkan o, èèyàn kan náà nú mọ́tò ó ṣẹlẹ̀ sóun náà o. Ó yá, ẹ bá ń tẹ̀sí ilé agbára mọ́tò rẹ̀ náà lẹ̀ ń wò yìí. Wọ́n ló kàn débẹ̀ láàárọ̀ kùtùkùtù. Ẹja àti ẹ̀gbọ́rọ̀ lẹ́nu eléyìí.
Anybody wey know this man, abeg, with this number, abeg, wey be say e get this plate number, that Stanbic IBTC Bank for Bonny Camp. Dem say this thing happen very early this morning. This man just come park, and I believe say na after work.
Ó jọ bí ẹni wípé taxi man ni man yìí o. Àfi wọ́n ní ó kàn ṣàdédé wá páàkì náà ni, ó sì mórí lélẹ̀. Wọ́n ló ń pọ̀ nǹkan kan lẹ́nu ní area Bonny Camp, wọ́n níwájú IBTC. Gbogbo ẹni tó bá mọ̀ bẹ́ẹ̀, ẹ plate number rẹ̀, ó yẹ kán tiẹ̀ lè fi plate number yìí, ó yẹ kán lè fi trace man yìí náà. Ebi wọ́n ti ń personalize plate number Nàìjíríà.
Kọ́lọ́hún sọ wa ò nínú economy èmi ló kàn yìí. Òun náà ló dífá fún bàbá yìí. Gbogbo alamọ onírùngbọ̀n funfun yìí, onírùngbọ̀n yẹn ń pẹ́ táwọn wo fíìmù ẹ rántí fíìmù onírùngbọ̀n yẹn ń pẹ́, bàbá onírùngbọ̀n yẹn ń pẹ́ lórí àpáta. Òun ló dífá fún Abdulsalam tó ń sọjọ́ òbí lónìí o. Wọ́n wá sọ̀rọ̀ sókè nínú ọjọ́ òbí wọn. Gbogbo ayé ló lọ kí wọn. Àwọn kan náà kọ́ wọ́n rìn lọ́bẹ̀ ní Minna. Minna náà wà. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan náà lọ́bẹ̀, wọ́n rè ibi bàbá, wọ́n sì rè bá bàbá yọ̀ pé ẹ kú ọdún o, ẹ tún sẹ̀mí o. Nínú àjọyọ̀ àti inú dídùn náà ni bàbá fi wá sọ̀rọ̀ sókè o, tán sì gba ààrẹ Tinubu tí ó jẹ́ akẹgbẹ́ wọn náà la lè pe, torí àwọn náà ti fìgbà kan jẹ́ ààrẹ rí. Wọ́n gbà wọ́n yànjú wípé gbogbo rice tẹ́ ń pín kiri, búrẹ́dì tẹ́ ń rè pín, eléyìí ò lè ṣàwọn èèyàn láǹfààní. Ẹ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ fi ṣàdá lórí ọ̀rọ̀ bílùú ṣe ń bàjẹ́ mọ́ yín lórí yìí o. Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ńlá ni, torí wọ́n ní àbọ̀rọ̀ lásán fún ọmọlúwàbí, tó bá dénú rẹ̀ yóò dòdìdì. Ó dáa, wa náà ò ní sọ jù báyìí lọ, ẹja mẹ́numọ́ lórí rẹ̀. Á wà bọ́ọ̀dì sínú àkójọpọ̀ ròyìn báyìí. Ebi láàfi àdàgbà ti abala ìròyìn lérèfé láàfi rọ̀ sí bẹ́ẹ̀ báyìí. Bá pín, ẹ bá pín kó kalẹ̀ kó kakó. Ó dá ẹ̀ ń sùn lé agbára kárẹ̀ gbọ́ ìròyìn lákòjọpọ̀ lẹ́nu ọ̀gá mi, ọ̀gbẹ́ni Bọ́bí o. Ẹ̀ mọ́ bá a ká lọ.
Mo ń ṣẹ́jú sí yín lábẹ́ fìlà, mo ń ṣẹ́jú sí yín lábẹ́ fìlà. Ibà àròyìn náà ní ibà káwọ́, ibà gbé wọn lébẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ ń kó, ibà tíkú mi I tickle you, God no go vex. Èmi gangan ni wọ́n ń pè ní ibà kéde fún Yorùbá Nation. Mo tún kì í káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, àṣetànà ó yàn ó yanjú, a tún ti mẹ́nu lé tòní báyìí, ó sì yàn pérégede náà ní o. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa ní ojú ọjọ́ lónìí o. Bó lójú ọjọ́ lọ́dọ̀ ti yín, according to weather, bó ló ṣe ń lọ, só ń lọ, só ń gbójú ọwọ́, só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀, yóò mọ̀ dùn ní, kò ní kan, kò sì ní yẹ́ ẹlẹ́ fún yín, yóò yẹ yín ni títí dalẹ́. Ó dá lónìí, ọjọ́ 18 nínú oṣù kẹsàn-án ọdún 2024 náà ní o. Àwọn gbàǹkangbì ìròyìn táyà ti kólẹ̀ sórí tábìlì mi, àwọn onímọ̀ mú àwọn àkórí rẹ̀ wá fún yín ní kọ̀ọ̀kan ìjèjì. Ṣùgbọ́n ká tó wá mọ̀ wọnú ibú agbami ìròyìn lọ lónìí, wọ́n kọ́kọ́ sọ nǹkan kan. Eléyìí ní ìkéde pàtàkì fún gbogbo àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. A mọ̀ wípé orí ìkànnì yìí
ó lè ṣàjèjì sí yín o.
Ṣùgbọ́n lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́, bó bá jẹ́ pé kánjúkánjú lẹ̀ ń gbé bọ̀ tẹ̀, àwa ìkánjú lórí ibi yìí o, lórí ìkànnì tó ráàrin ráwọn kan tó ṣẹ̀ join wa, ọ̀pọ̀lọpọ̀ wọn gan lórúkọ user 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 ni. A kí yín káàbọ̀ sáàrin wa, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ lè mọ̀mọ̀ wá tẹ́lẹ̀, tó jẹ́ pé bóyá ìkànnù fídíò wa àbí méjì lẹ rí tán pin dọ́dọ̀ yín, tẹ́yìn náà fall in love. Àwa náà nífẹ̀ẹ́ yín, àfi tìfẹ́tìfẹ́ àfi kí yín káàbọ̀. Ẹ mọ́ bínú ẹ, torí àwọn èèyàn ní àti ẹ̀ka àwọn recognize àwọn, gbogbo yín la recognize, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, lórí bí àìkánjú àìkánjú tùlú ọ̀ràn, torí Yorùbá náà ló bọ̀ tó ní ìkánjú tòun sùúrù ọgbọọgba ni o. Kò síbi tá à ń kánjú lọ ń bì. Ẹ Ọlọ́run sì ṣe wá lọ́rẹ̀ ara wa, ó fìfẹ́ sọ́dọ̀ wa. Àwọn kan náà mọ̀ ń kánjú tẹ́lẹ̀, ṣùgbọ́n by popular demand àti wípé àwọn èèyàn ló béèrè fún àkíkà ìròyìn tó báyìí tẹ́lẹ̀, bá a ṣe ń ṣàtótónu yìí sì yóò ti mọ̀ bí àwọn kan nú. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà bí, 90% àwa tá a wà bí là ń gbádùn ẹ̀. Gẹ́gẹ́ bí mo máa ń béèrè lóòrèkóòrè sódà bẹ́ẹ̀, ṣé mo ń gbé yín débẹ̀ yín náà lẹ́ni mo máa ń gbé yín débẹ̀. Ṣùgbọ́n àwọn kan wọ́n jẹ́ join wa, kò yé òye wọn tó lórí channel yìí. Wọ́n máa ń ní go straight to the point, go straight to the point. Ẹ wò, tẹ́ ẹ bá ń wo ẹni tó fẹ́ go straight to the point, ẹ rè bá Tinubu, òun ló yẹ kẹ́ ẹ rè mọ́ sọ fún pé go straight to the point. Àwa yìí go straight to the point bí o, àmọ́ yà ń bí àyà ń bí àyà ń bí kí gbogbo ẹ lè kún, ká lè ṣàlàyé délẹ̀. Àmọ́ fi ń tó jọra wọn wéra wọn ni. Èyí tí ò bá sì jọra wọn, á yọ kó mi, á separate ẹ̀. Bíbélì náà sọ, ó ní lọ́jọ́ òkòrè, ó ní èpò àti àlìkámọ̀ ẹ̀wọ̀n kó wọn pọ̀. Tó bá dọjọ́ òkòrè, á yọ wọn sẹ́gbẹ̀ẹ́, á kó èpò sínú iná tí ó jóná àlìkámọ̀. Process ní gbogbo nǹkan. Ìròyìn kọ́, ìròyìn tiwa ìkàn ṣe ìròyìn tá àwa ń kà bí o, ìròyìn tá a tún yẹ pé tí nǹkan bá sọ sí alọ́kàn bàbá ń kà lọ, á tún fi jóra wọn. À ń kọ́gbọ́n ń bí, à ń ṣe research ń bí, à ń gbéra wá débẹ̀. Gbogbo àwọn èèyàn wa ló ti mọ̀. Èyí tẹ́ bá wà ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ tí ń ṣe ń bí èèwọ̀ bòmíì ni báwa ṣe ń ṣe ń bínú o, bá a ṣe ń ṣe ń bínú, ẹ gbà wá bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí akànnì ajá yín sí ni kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ, kẹ́ ẹ mọ̀ rò pé bọ̀bọ̀ yìí
Ikọ̀ mọ́ rojọ́, go straight to the point. Irọ́, àwa go straight to the point ń bí, àmọ́ four point sí wẹ́wẹ́ ni. Ó dá o lọ́rọ̀ kan ẹ̀ka náà mọ́sá ti ju ẹjẹ́ àwọn wọnú ìròyìn lọ. Àwọn àkórí ìròyìn ni wọ́n máa mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ lámọ̀ tí ń gbọ́ tó ń polówó aṣọ ẹbí. Wọ́n ní aṣọ ẹbí, aṣọ ẹbí, aṣọ ẹbí, ó ń ta wàràwàrà. Wọ́n ní òràǹkárá ò jẹsẹ̀ mọ́, kò lè bó, kò lè sá, kò lè ya. Wọ́n láwọn kìnìún tó ń tàmọ̀tẹ́kùn la fi ṣe o. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ 7 la fi rẹ́ sínú àgbo pé kò lè bò rárá o. Aṣọ kíjìpá tó ń ti mọ̀tíìnì àwọn ayé òun la fi rán kó lè lásì. Wàá mú tirẹ̀, ibo ló ti rí tiẹ̀ rà? Lọ sí ebi ń pejò lẹ́kọ̀ọ́ nídùúmọ̀tà, ó rí tiẹ̀ rà ń bẹ́, ń ta wàràwàrà pápápá ni, kò wọ́n rárá. Ọ̀fẹ́ ló bá dé, bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó design ní ẹ̀ 25 million ló bọ́ sí lọ́wọ́. Ta ni ó lè ríra lórí ẹ̀rọ ayélujára? Lọ sí www.emilokan.asoebifabrics.com. Ẹ̀rànkárá ẹ̀ẹ́dẹsẹ̀ mọ́ ìyá wa rẹ̀ ní Tinubu ní ìta o. Wọ́n láwọn ti ṣe aṣọ àràmọ̀ǹdà jáde báyìí. Wọ́n ní aṣọ tó jẹ́ pé bẹ́ẹ̀ bá ti wọ̀, ẹ mọ̀ nífẹ̀ẹ́ ara yín. Yíbò mọ̀ nífẹ̀ẹ́ Yorùbá, Yorùbá mọ̀ nífẹ̀ẹ́ Haúsá, Fúlàní náà ẹ̀jọ̀ dìmọ́ra yín ní pẹ̀kínpẹ̀kí. Wọ́n láṣọ tí ó unite yín rè, aṣọ èmi ló kàn tí ó fi yín sí ìṣọ̀kan, tí ó mú ìṣọ̀kan wá sáàrin yín, nítorí pé aṣọ èmi ló kàn ni. Ó dà àgbẹ̀ yín débẹ̀ iye tó ń taṣọ yìí, bó lẹ́sẹ̀ ríra aṣọ ẹgbẹ́jọdá òun lẹ́wọ̀ lọ́jọ́ independence October 1 tí ń bọ̀ yìí. Ṣé eléyìí ló kàn báyìí? Àkórí ìròyìn là ń bá bọ̀. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tó sọ wípé àmọ́lé wọn, àmọ́ àdírẹ́sì wọn, àmọ́ àwọn òbí wọn, àmọ́ sister àti brother wọn, àmọ́ ibi tí wọ́n ń gbé gangan. Tá ń sọ bẹ́ẹ̀, gómìnà Zamfara ní o. Òun ló sọ pé òun mọ ilé àwọn bandits, òun mọ ẹbí wọn, òun mọ àwọn òbí àwọn Boko Haram yìí, àwọn tí ń yọ wọ́n lẹ́nu, tó ń fi ìbọn tó fi ń dára sí àwọn ọmọ ìlú òun lára. Ọ̀gbẹ́ni sì gbìyànjú làwà ló kọ rẹ̀. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni Matawalle ti wá, defence minister, minister of defence, tí wọ́n fẹ̀sùn kan àbúrò rẹ̀ pé ń kó mọ́ fáwọn àwọn bandits. Bẹ́ẹ̀ náà ni ìjà kan ti ṣẹlẹ̀ láàrin òun àti gómìnà rí, tó jẹ́ wípé ó ti ṣe gómìnà rí ní Zamfara. Góòlù sí wà Zamfara. Mo ti ń gbé yín débẹ̀ lọ gẹ̀rẹ́sì fìlàfìlà ní mọ̀ ń mú network wá. Oyè oyè àá gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà nínú àkòrí mi láti gbọ́ pé wọ́n ní ọjọ́ gbogbo ń tó lé ọjọ́ kan tó lóhùn o. Wọ́n ní ọwọ́ ti bá ọ̀kànrànkan jọ́gbọ́n ọ̀daràn agbébọn kan tó ń pa wọ́n ní Jọ́ọ̀sì. Ẹ mọ̀ pé amúròyìn kan wá fún yín láìpẹ́, ó ti tó oṣù 2 tí Very Dark Man náà rebẹ̀, tí wọ́n sọ pé wọ́n lẹ́bù gbogbo àwọn ìlú méjì, ìlú mẹ́ta tiẹ̀ ní tán náà lẹ́bù wọn láàrin wákàtí 8, tán pa gbogbo wọn, tán finá sí gbogbo àyíká abẹ yẹn, odidi ìlú mẹ́ta síra wọn tí wọ́n rọ́ ọlọ́pàá kankan tó dìde. Tí Very Dark Man lọ bẹ̀, tá à ń ráwọn abúlé yẹn ní kéréje kéréje, wọ́n ní ẹni tó ń dabẹ̀ láàmú, ọwọ́ ti bàbá yìí. Á ṣàfihàn ẹ̀ nínú fọ́nrán lónìí. Á tún gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọléeṣẹ́ ológun sójà. Ẹ̀ ṣe ti ready? Ó dà, mo ń gbé yín bọ̀, ẹ ló pẹ́ amẹ́yẹ́bọ̀ lápò ní ẹ mọ́ tí agitate sóyè márùn. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ tó ń pòwe fún arábìnrin kan. Wọ́n ní ẹyẹlé ìbónílé jẹ́ kó bónílé mu, kó dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí o. Padà wá ń bí, níbo ló ń lọ? Padà bóyá ẹ̀mú mú ọ, ẹ̀mú mú ọ mọ́ bẹ́ẹ̀. Wọ́n fẹ̀ mú lẹ̀ mú, wọ́n ní kó dúró ń bẹ̀rù. Ibo náà ti mú o? Wọ́n mú ní international airport, ó fẹ́ jápa, ó fẹ́ sálọ. Tá wá lẹ́ńtà ń perí finance commissioner lábẹ́ ìjọba El-Rufai tó fẹ̀sùn kàn wípé ó kó bílíọ̀nù upon bílíọ̀nù jẹ nígbà ìjọba rẹ̀. Sì mọ̀ pé lábẹ́ rẹ̀ náà sọ wípé ọmọ daddy wa, ọmọ GO lẹ́kọ̀ọ́, wọ́n ní àwọn náà rè gba contract ń bẹ 800 kìíní kan billion tí wọ́n ti parí contract. El-Rufai ti ṣèjọba tán, El-Rufai ń sá kíjokíjo. Àwọn tí wọ́n jọ mọ̀ sí náà, àwọn náà ń sáré bàlàbàlà, wọ́n wá fẹ́ jápa. Làwọn ICPC náà bá lè dènà dé pé ó ò ní lọ, ìwọ àti ọ̀gá rẹ̀ lẹ́jọ́ jẹjọ́. Á gbé yín débẹ̀. Ìròyìn tòní yìí ń dùn mọ́ mi, ń dùn mọ́ mi, ń dùn mọ́ mi. Ó dà o, nínú àkórí ìròyìn míì látún ti gbọ́, wọ́n ní what a man does, a woman does better. Ṣé lóòótọ́ ni tí ọkùnrin bá ń ṣe transfer, sẹ́yìn obìnrin lè ṣe sẹ́ẹ̀ lẹ́mìí transfer tá a máa ń ṣe? Ṣùgbọ́n nínú òwe Yorùbá mi náà ti sọ wípé kọ́kùnrin tẹ̀yìntọ̀, kóbìnrin náà tẹ̀yìntọ̀, káwọ ẹni tí ó lómi lẹ́sẹ̀ ẹ̀ jura wọn lọ. Àtìmọ̀pẹ́ yìí obìnrin ó lómi lẹ́sẹ̀, ṣùgbọ́n tá a bá dàrú, ká tún sà, ká dà sọ̀rọ̀ transfer, ká mọ̀ ṣe transfer. Ẹ bá mú fóònù mi, mo fẹ́ ṣe transfer. Ẹ̀yin obìnrin ẹ̀ lẹ́mìí transfer wa. Ó dá o, arábìnrin kan wọ́n ń pè lọ́mọ Nàìjíríà, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa ọmọ Yorùbá nation ni, ọmọ Yorùbá ni. Ó ní captain tó kọ́kọ́ wa Boeing 787 Èmi náà ti bọ́ ọwọ́ bàálù lẹ́ẹ̀kan rí, ṣùgbọ́n kì í ṣe ti Qatar. Ti Qatar lòun wá ń wà, pilot ni òun náà pè lọ́mọ Nàìjíríà tí ó kọ́kọ́ wà á. Kí ló kọ rẹ̀? Bó ló ṣe dé ipò yìí nínú career yìí tó jẹ́ pé career àwọn ọkùnrin ni? Torí ẹ̀ ni mo ṣe pòwe yẹn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹni ẹ̀rọ pọ̀kùnrin gan ni tó bá di aeroplane báyìí. Ah, àgbẹ̀yìn débẹ̀. Kí ló kọ rẹ? Ọmọ Yorùbá ní inú wádùn ẹ̀ bá ń ṣàdúrà fún bá a bá dénú àkójọpọ̀ ròyìn lónìí. Ó dà ní báyìí, àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ibẹ̀ láti gbọ́ tán sọ wípé ìmìtìtì ilẹ̀ tún ti ṣẹlẹ̀ lábújá. Ó dé níbi ẹni ó dèjì bí èjì ẹ̀ta ń ta gbá. Wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta yìí máa léwu o, kó má lọ gba gbogbo Àbújá lọ́wọ́ Nàìjíríà. Ìmìlẹ̀ tìtìtì táwọn olóyìnbó ń pè ní tremor, tremor yẹn ló máa ń di eléyìí tán ń pè ní earthquake. Wọ́n náà ń wòran l'Àbújá báyìí o. Wọ́n ní gbogbo Àbújá ní tremble, ní mìtìtìtì. Á gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Àbújá. Ṣé ìṣe pé ẹ̀sán tún fẹ́ kéde bẹ̀rùn kó sàmọ́ kì í dọ́dọ̀ àwọn tí ò mọ nǹkan kan, tí ò lọ́wọ́, tí ò lẹ́sẹ̀ ń bẹ̀? Wọ́n sì ń pàkíyèsí ìjọba sí. Wọ́n ní ìjọba kọtí ikún. Ó dà, àgbẹ̀ndẹ̀bẹ̀ tààràtàrà lónìí. Ó dà, nínú àkórí ìròyìn tí ó wà mọ́ tẹ̀lé táwọn fi kásẹ̀ wọ̀ ńlẹ̀ nínú abala àkórí ìròyìn lónìí ni a ti gbọ́ tí ìjọba àpapọ̀ tí wọ́n ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà. Wọ́n ní Cameroon máa tó sí dam wọn, omi dam wọn, ṣùgbọ́n Nàìjíríà ni wọ́n ti ń rí ìdààmú ẹ̀kún omi dam Cameroon. Ìjọba àpapọ̀ kìlọ̀ fún ìpínlẹ̀ 11 láti gbáradì fún bí Cameroon ṣe sí Lagdo Dam sílẹ̀. Wàhálà, wàhálà, wàhálà! Ìjọba yóò serious wàhálà yìí. Àgbẹ̀ndẹ̀bẹ̀ ń tààràtààrà. Wọ́n ń sí dam ní Cameroon, ṣùgbọ́n Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà ní rí dam láti bí ọdún mélòó kan, wọ́n rí nǹkan kan ṣe sí. A ní rí jù báyìí lọ nínú àkórí tìròyìn tàṣálẹ̀ yìí. Ní pápápá, abala tí ọmọ kan jẹ́ gẹ̀rẹ́sì fìlà mi dáadáa, network yìí ń sá lọ. Abala tí ọmọ kan báyìí ó ti dé, ó ti strong. Abala tí ọmọ kan báyìí ni abala sáná wọlé. Ní pápápá, ẹjẹ mọ́ gbé débẹ̀. Nínú ìròyìn sáná wọlé àkọ́kọ́ tá a kọ̀ mọ́ mú wá fún yín láti gbọ́ tí bàbá wa Fẹ́mi Fálànà tó tún ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó sì sọ o, federal government ló bá wí o. Bẹ́ẹ̀ náà ló tún taba NNPC especially. In fact, wọ́n mẹ́nu mọ́ gan ni, nítorí wípé wọ́n sọ, wọ́n ṣàlàyé rẹ̀ fún wa kíkún. Wọ́n ní epo tí wọ́n ń gbé látọ̀dọ̀ Dangote, wọ́n ní káwọn ọmọ Nàìjíríà mọ́ gbàgbé wípé free trade zone ni wọ́n ti ń gbépo yìí. Free trade zone, wípé kódà pàápàá kí Dangote máa kó epo rọ̀bì wọlé, kó wá máa fi fọ epo rẹ̀, wọ́n sọ pé free trade zone ni. Tó bá ti jẹ́ pé lé epo rẹ̀ náà ń gbé lọ, torí àwọn ará bí ìgbọ́n ẹ̀ mọ́ tó mọ free trade zone. Ah, free trade zone ni wípé gbogbo business tó bá wà ń bẹ̀, wọn ní máa san duty, wọn ní máa san duty. Kò ní ìdí pé wọ́n ṣẹ̀ ń gbé lọ sí Àpápá kan tó já nǹkan tó bá fẹ́ já mẹ́. Tó bá fẹ́ lọ gbé crude oil báyìí, straight náà gbé wọbẹ̀, pàápàá jùlọ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó bá ní bilateral relationship, tó jọ ní àjọsọpọ̀. Ó sì jọ bí ẹni pé China wà nù àtúmọ̀ orílẹ̀-èdè míì tán jọ ní. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn báyìí, pẹ̀lú wípé Nàìjíríà tó ní free trade zone yìí gan ló tún wá ń fún Dangote lépo rọ̀bì. Bàbá Fẹ́mi Fálànà sọ wípé kò tiẹ̀ yẹ kí owó epo kó wọ 950, wípé NNPC gan pé wọ́n ní àlàyé tó kún lẹ́nu, wọ́n sì ní àtìlẹ́yìn tó múnádóko láti sọ fún àwọn Nàìjíríà pé 950 náà fẹ́ máa ta epo, wípé kí ló dé? Free trade zone yẹn náà ṣàmọ́nu mọ́. Wọ́n ní níbi tí wọ́n ti san àwọn owó yìí, àmọ́ mẹ́nu bàbá yìí: freight cost, lightering cost, jetty depot cost, storage fee, foreign exchange cost, NPA charges, NIMASA charges, custom duties. Wọ́n ní kò sí kankan nínú ẹ̀ tí Dangote ń san, nítorí pé ilé ìfọpo rẹ̀, refinery rẹ̀ wà ní free trade zone ní Lẹ́kì. Aláwọn àṣírí kòǹgbà kòǹgbà ń jáde, wọ́n ń túdi ara wọn ta ni. Ṣùgbọ́n Dangote àti NNPC náà, wọ́n ti ń fà báyìí, kó tí ì tóra wọn o. Látànà báyìí tá a ti mú ròyìn wá fún yín láti gbọ́ pé wọ́n ti wà lẹ́nu ẹ̀. Wọ́n sì tún ti ní wọ́n ti yan àwọn mẹ́kẹ́tà míì, bóyá bíi mẹ́ta nù wọn náà ni wọ́n tún gbépo wá láti àní wọn ojú ìmọ̀lẹ́ wọn ò kúrò lọ́tí. Wọ́n fẹ́ẹ́ fi ọ̀rọ̀ epo tó ń gbé wá látòkèrè yẹn, wọ́n fẹ́ filẹ̀. Ṣùgbọ́n Dangote ló dàbí ẹni pé Ọlọ́run fẹ́ fi ṣe pàṣán fún wọn. Ẹni tọ́lọ́run ó wà lò gẹ́gẹ́ bí pàṣán fún Dangote, òun náà múra lẹ̀. Ó rẹ̀ já kó mẹ́wọ̀n ẹ mọ̀jà dé náà pẹ̀lú ìròyìn sánáwọlé mi ìta àtúmọ̀ mẹ́nuba. Ó ní ti ọ̀gbẹ́ni Trump o. Ọ̀rọ̀ ó ní kùkù lájà tó ń dún mọ́ òun, dún kòkò mọ́ òun, ó ní kò túnú kan lára òun. Ó sọ, ó ní òun ò jẹ́gbì, òun ò lè kú gbì.
Ó ní òun yìí sí ẹni téèyàn kan lè mọ dẹ́rù kúbà, pé wọ́n kàn ń tanra wọn ni, pé èèpà ń para rẹ̀, ó lóun pajá, pé ẹ̀lúùlù tí sì ń pé òjò olórí ara rẹ̀ ní ó pèlè mu wá ní àṣẹ. Trump náà ní sọ wọlé wọn ní bẹ́ẹ̀ ni wọ́n ló sọ wípé kò sẹ́ni tó lè pa òun. Bẹ́ẹ̀ náà ló tún wá ránṣẹ́ kínní pé òun dúpẹ́ lọ́wọ́ Biden ọ̀rẹ́ mi, President Biden lamẹ́ríkà, àti vice rẹ̀ tọ́jọ́ fẹ́ dupò báyìí ní November, tán jọ figagbága lórí ìdìbò tààrẹ, ìyẹn Kamala Harris, ìyẹn Harris Kamala, wípé wọ́n ti ẹ̀ràn tí òun lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, wọ́n pe aago òun náà sì bọ́n sọ̀rọ̀ pé wọ́n náà béèrè àlàáfíà òun, pé òun dúpẹ́ lọ́wọ́ wọn, pé káwọn ọmọ Amẹ́ríkà mọ́ fọ́ o, wípé kò sí tí ó ṣe òun, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àbàìdùn ọbẹ̀, wípé kò sì séwu lóko lóńgẹ́ o, wípé àfigìrì àparò. Ó dá ọ̀rọ̀ náà bùlá sáré ní ká mú wá fún yín àní pẹ́ pápápá. Ẹjẹ́ padà lé ọ̀rọ̀ tí Yàyà báyìí ní Kogi. Kogi là á padà sí báyìí. Láti gbọ́ pé Yàyà ti ń sá lọ, Yàyà tó ya dànù lọ́jọ́ sí, wọ́n ní Yàyà ti fẹ́ sí ara rẹ̀ rìn padà sí àgọ́ EFCC o. Ìròyìn sánáwọlé náà lélẹ́yìí o, ẹ mọ̀ fọ́ o. Wọ́n ní Yahaya Bello fẹ́ sí ara rẹ̀ rìn lọ sọ́dọ̀ àjọ EFCC. Ó ní kí wọ́n má bínú pé ó fẹ́ dọ̀bálẹ̀ díẹ̀ ló kù kó dọ̀bálẹ̀. Ó ní kó má bínú pé òun ò rí òun látọjọ́ ìpè, pé òun ò sá rárá rárá o, pé àti wípé gbogbo ìgbàkúgbà tí ọ̀rọ̀ bá ti kan kóun yọjú sílé ẹjọ́ lòun máa ń gbé agbẹjọ́rò òun dìde láti ṣe onídùúró òun, pé nígbà tóun sì ti ní onídùúró, pé wọ́n tẹjú mọ́ onídùúró òun kan mójúkò lára òun, pé àtòun àtonídùúró òun kankan náà làwọn náà. Làwọn yẹn wá ń bí pé ṣé sọ́nà èmù kan náà níwá àti onídùúró rẹ̀ ń jẹ́? Ẹ bá gbẹjọ́rò rẹ ni, ẹ bó sanwó fún ó tó dúró fún ọ, ìwọ má sanwó oṣù kan fún tàbí kó yọ lára owó chájìsì rẹ̀, kó wá wò bóyá yóò dùn fún ọ. Ọlọ́run nìkan ló lè dùn fún yín. Ọlọ́run ní dúró fáwa lórí ibi yìí, ó wá fi àwọn èèyàn náà tì á. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tí Ọlọ́run bá dúró tì lèèyàn dúró tì o. Kò sí bí èèyàn ṣe fẹ́ dúró tì ọ́ tó, bọ́lọ́run bá ti yíṣẹ́ padà, gbogbo àwọn èèyàn tó rò pọ̀n dúró tì ọ́, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló mú òfo ọjọ́ keje ọjà kọ́lọ̀ mọ̀jẹ̀ àmófo. Ó wá sọ, ó lóun ò fojú tẹ́ńbẹ́lú òfin o. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé kò dá nìkan rin o, kò dá nìkan lọ, ó kọ́wọ́ rìn lọ síbẹ̀ pẹ̀lú àwọn èèyàn jàǹkànjàǹkàn láwùjọ in case bọ́rọ̀ ó bá yíwọ́. Wọ́n ní àìkọ́wọ́ rìn ọmọ ejò níjọ ejò níyà. Nígbà tán sọ òwe yẹn sínú agbárí rẹ̀, ó yá tètè ṣéǹjì jíà, ó yá mú ọ̀rọ̀ Yorùbá lówí pé kò ń yá kọ́wọ́rìn tá a náà jọ wá lọ. Èèyàn kan tó ní immunity, tí ń gbádùn immunity rẹ̀ tán, tí ò tí ì jẹ́ kán mú látijọ́ ìdodo náà ní kò yẹ lẹ́yìn dòdò. Wọ́n ti jẹ́ dòdò, wọn lè sọ dòdò mọ́. Dòdò tó jẹ́ gómìnà Kogi báyìí, òun náà ni ó ń dá ọwọ́ bo Yàyà, òun náà ló ń daṣọ bo Yàyà, òun náà ló ń da ìyẹ́ tó ràgà bo Yàyà tí ò jẹ́ kan rí mú láti jọ ìwọ́n ní ó yá amúdòdò dání. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà sọ pé ṣé bí n tán pè fún látijọ́ iná rè, ebi EFCC ti ń pè ọ́ látijọ́ iná rè, kí ló dé tó ń sá? Ṣùgbọ́n ó ti yọjú báyìí, ohun tán wàá fi ṣe àti ìmọ̀ bóyá wọ́n fi ilẹ̀, bóyá wọ́n wo ti dòdò mọ́ Yàyà lára o. Ṣùgbọ́n EFCC ò tí ì sọ nǹkan kan. Wọ́n bá sọ, á jẹ́ kẹ́ ẹ gbọ́ ní pápá, a lè fi ṣe ìròyìn pàjáwìrì. Ó dà o, èèyàn wa, ilé ìlànà fi káde abala ìròyìn sánáwọlé ní pápá. Àfẹ́ kó pẹ́ lónìí rárá. Ẹ já lọ straight to the, ṣé ká lọ straight to the point, ká mọ̀ wulẹ̀ fọ́ sí wẹ́wẹ́ mọ́? Wọ́n ti ní a mọ̀ go straight to the point. Ó jẹ́ pé n tá a fi ń gbé àwọn èèyàn lórí point gangan rè, n tá a fi ń gbé àtán fi fún alóye ẹ̀ mọ́ iye oyè tán tẹ́ ẹ ti fún ẹ mọ́ bá ń kà ibà sánáwọlé, ibà yànnànà, ibà gbé wọn débẹ̀, ibà létéńté, ibà pàrònú rẹ, ibà kéde fún Yorùbá Nation, ibà sísọ lójú eégún, ibà òkodoro, ibà kanjú abẹ́ ń kó, ibà kítúni náà, ibà rìn gìnìgìnì, ibà tíkú mi àìtíkú yù. Ẹwà dúró oyè ó sì pọ̀ táwọn èèyàn jàǹkànjàǹkàn fún wa lóye. Ẹ sọ́ra yín, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ. Ó fi kàn sí ó dé ṣé ká tún fẹlẹ́ sí ibà go straight to the point. Mo mọ̀ pé tó kọ go straight to the point yẹn yóò mọ̀ rẹ́rìn bí ó bá wà ní pé ọ̀gbẹ́ni yóò serious sẹ́mi ní fi ń pa bá a sì mọ̀ fi ra wa pàmò bí. Ó dá àwọn onípápápá, ẹjẹ́ àwọ̀ inú abala tí ó mọ̀ kàn, abala comment section. Aráàyè fáwọn tiwa tó ráàyè fáwa náà. Ẹ ń ta bá ń sí gbogbo atótónu yìí táwọn èèyàn ò complain, kí ló dé tá à ní ráàyè fún yín? Ó dẹ́ bá ń sáná sí àyá gbáwọn èèyàn débẹ̀ pápápá. Ó dá o, mo tún kí n káàbọ̀ sínú abala comment section, abala ẹ̀yìn èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa o. Àkọ́kọ́ tá a kọ̀ múlò ó ní @HamidAtakoro, Atakoro wọnú àdónù. Wọ́n ní ibà Dangote, mi ní ibà Dangote mo. Ó dáa, ó dáa, mo rógo lọ́wọ́ gbogbo yín.
Wọ́n ní Ibà Dangote ní ọ̀gbẹ́ni Bobby o, another title. God bless you abundantly for your great work. Love you always. Mo bá bú ẹ̀rín o, mo ní Ibà Dangote, Ibà Ọ̀tẹ́dọ́lá ńkọ́? Ìyẹn náà dáa ọ̀dà. Thank you so much o, I love you too. @AllStar6443, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọ̀rọ̀ ọ̀gbẹ́ni onílà lójú iná lẹ́nu àbílálá lẹ́nu lẹ́fẹ̀ẹ́ kọ́. Ọ̀rọ̀ yìí ti ń di ẹ̀fẹ̀ òsì ń fi ìwà Ìgbò ibẹ̀ yẹn ò clear o, nítorí pé ó ti ń fi ìdí rẹmi lọ díẹ̀díẹ̀ láti ìgbà tí àwọn èèyàn ti mọ̀ pé kò fẹ́ràn ẹ̀yà mìíràn, pàápàá jùlọ ẹ̀yà dúdú. Àwọn ní ọ̀rọ̀ ẹ̀ ti ń di, ó ti fẹ́ mọ́ ju àwọn ìwà Ìgbò tó ń fẹ́ràn Yorùbá. Ọ̀rọ̀ ìgbénipa rẹ̀ ó ti ń di eré àgbélẹ̀rọ. Ọ̀nà náà ló ní wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun. Wọ́n ló ti ń di eré àgbélẹ̀rọ pé wọ́n ń dọ́gbọ́n sí ejò lọ́wọ́ nú láti fi rú ara rẹ̀ sókè, ṣùgbọ́n orí gbogbo ẹ̀yà tí kìí ṣe funfun kò ní jẹ́ kó wọlé o. Obìnrin aláàánú ni yóò di ààrẹ o. Ah, mo wá rántí òwe Yorùbá, ọmọ kékeré tó ní tó ń bá dàgbà, orí ẹyẹlé lòun ò mọ̀ fi sọ̀run àjìjà, lòun ò mọ̀ fi pátá. Ṣé orí ẹyẹlé òjò dàgbà? Àwọn èèyàn ti ń ṣépè fún báyìí o, toró ti ní tó ń bá débẹ̀ òun ò fojú dúdú hàn ìmọ̀. Bẹ́ẹ̀ náà ni @DannyIbrahim, wọ́n ní orin onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò. Wọ́n ní bàbá Hubert Ogunde ló kọ́ o. Mo ní ẹ̀kú àìgbàgbé o, ẹ ṣé o tẹ́ ẹ já wá sí, bàbá wa Ògúndé ló kọ́. Eléyìí tí ó mọ̀ tẹ́lẹ̀ ní @Òwúyẹ́yẹ́ Aláùsá, wọ́n ní Sàràfà Oyètọ́lá Ìbíkúnlé, bàbá Ògúndé ló kọ onímọ́tò rọra sáré o. Ah, èmi gan ń ò mórúkọ bàbá yìí o. Bàbá Ògúndé, bàbá Ògúndé ni mo mọ̀ wọ́n sí. Wọ́n bá ní dárúkọ wọn originally, mi ò mọ̀ o. Ẹ ṣé o tẹ́ ẹ gbé wa débẹ̀ o, bàbá wa Òwúyẹ́yẹ́ Aláùsá. Wọ́n ní Sàràfà Oyètọ́lá Ìbíkúnlé lórúkọ bàbá wa, bàbá Ògúndé, àwọn ni wọ́n kọ orin yẹn. Ẹ ṣé tẹ́ ẹ yànnà náà fún wa o, ẹ kú àìgbàgbé o. Èyí tí ó mọ̀ tẹ̀lé báyìí, àtọ̀jáde ni John Olúwaṣèyí Ogun díẹ̀. Wọ́n ní this video has been long ìnà fẹ́ kọ, wọ́n ní has been long. The issue happen in Sharjah. Ẹ wọ́n jọ pé àwọn náà wà ní Dubai. Bẹ́ẹ̀ ni àwa náà sọ bẹ́ẹ̀, à ní kò tí ì pẹ́, a kàn ń lò ó láti fi rán àwọn èèyàn létí. Àwọn èèyàn á ṣe bí bóyá ẹ̀yọ́ ẹ̀ wo fídíò tá a ṣe, á sọ pé fídíò yẹn ò tí ì pẹ́. Bí fídíò pẹ́ ò ní kéèyàn mọ́ lò ó. Ẹ mọ̀jà mọ̀ ṣe mistake yẹn o. A lo fídíò yẹn láti fi jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ̀ ohun tó lè ṣokùnfà ìdí tí Dubai tó fi ń lé àwọn ọmọ Nàìjíríà padà lé ní ìsìn. Ṣé mọ̀ pé wọ́n ní ìyẹn 20 ọdún àmọ́ jóni lọ́wọ́ mọ́ gbóná fẹlifẹli, àti wípé wọ́n ní bẹ́ẹ̀ èèyàn bá jàgbẹ́ ẹ̀ ń bá yàgbẹ́, ó ti gbàgbé kó yàgbẹ́ ń tó kó lọ́wọ́ rẹ̀ sí rùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà à ń wò pé kí ló lè fà á tí Dubai fi ń ṣe báyìí fún orílẹ̀-èdè Nàìjíríà. La ṣe lo fídíò yẹn wípé àwọn fídíò kan ti ṣẹlẹ̀ sẹ́yìn, la ṣe gbé àwọn èèyàn débi bá gbé wọn débẹ̀ rèé. Àwọn èèyàn ti máa ń complain pé fídíò kan pẹ́, fídíò kan pẹ́. Kò sí fídíò tó pẹ́ tí ò lè kọ́ ọ̀yàn lọ́gbọ́n. Àwa náà mọ̀. Ẹ ṣé bàbá wa o. Ní báyìí, ẹjẹ́ àmọ́ wọnú eléyìí tí ó kàn. @AkeemAdeleke, wọ́n ní láìsí èmi ló kàn, kò sí wàhálà fún Nàìjíríà. Owó tèmi nìyí o. Ṣé tí àwọn ọmọ àrọ́mọdọ́mọ yín bá sì ń gbòwe, ṣé wọ́n lè kan sára sí yín? Ẹ gba òwe yìí o, eléyìí ìṣòwe kò tí ẹ jọ òwe, àròjinlẹ̀ lòwe, àròjinlẹ̀ ló máa ń inú àròjinlẹ̀ lòwe ti jáde. Ẹ ronú jinlẹ̀ kẹ́ ẹ mọ̀wé tuntun jáde, òwe tuntun táwọn ọmọ òde bá lọ́jọ́ ọ̀la, àwọn ọmọ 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 táwọn sọ pé àwọn bàbá wa pa òwe, wọ́n sọ pé. Bẹ́ẹ̀ náà ni àtàdémọ́lá Adéṣọlá, wọ́n ní òwe tuntun láti ọ̀dọ̀ Adé ẹ̀ àti gbọ́ náà pé ọ̀dọ̀ yín ni ti ń bọ̀. Wọ́n ní òwe tuntun tàwọn rèé o, wọ́n àròjinlẹ̀, látara àròjinlẹ̀ wọn lòwe ti jáde. Wọ́n ní láì ṣiṣẹ́, owó kò lè wọlé. Gbogbo alamọ̀ pé ẹni tí ò bá ṣiṣẹ́ náà, ebi ebi ni ó yin lọ́rùn. Bíbélì kan sọ, wọ́n ní ẹni tí ò ṣiṣẹ́ kò lẹ́tọ̀ọ́ sóúnjẹ. Láì ṣiṣẹ́, owó ò lè wọlé. Àwọn tí wọ́n ń jalè ńkọ́? Àwọn tí ń kówó jẹ ńkọ́ tàn ṣiṣẹ́? Ẹ ronú jinlẹ̀ fòwe. Sẹ́yìn náà ti wá rí pé iṣẹ́ làwọn baba ńlá baba wa ṣe. Àròjinlẹ̀ ló mú òwe wá o. Àwọn òwe kòǹgbà kòǹgbà, ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà owó kèrègbè. Bóyá ọmọ kan ń gbìyànjú láti ṣe bíi kíní gbà náà ni, tó rò pé bóyá òun nìkan náà ni, èèyàn kankan ló sọ sí lọ́kàn, ló ronú jinlẹ̀ níbẹ̀.
Ẹ ronú jinlẹ̀ kẹ́ ẹ mọ̀wé ńláńlá wá. Ètí ó mọ tẹ̀lé ó ní àti Yẹmí Adélékè. Mo rò pé Yẹmí Àlàdé náà fẹ́ kọ́, ó fẹ́ jọra wọn. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú iṣẹ́ gbogbo ìgbà ní ìpàdé wa yìí máa ń ládùn ládùn olóyin, oládùn olóyin. Wọ́n ní Olúwa kò ní fi yín sílẹ̀, àmín o, àtẹ̀yìn náà. Wọ́n ní late Baba Ògúndé ni wọ́n kọ "Onímọ́tò rọra sáré o, onímọ́tò rọra gbẹ́sẹ̀ lé, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ onímọ́tò." Wọ́n ní more grace in Jesus' mighty name, amen. Ẹ ṣeun o, yóò dáa fún yín, wọn ò ní wá yín tì. Eléyìí tí àwọn tẹ̀lé ní at user, wọ́n ní please try to go straight to the point because of time. Thanks for your good job. Ẹ ṣeun, wọ́n recognize the good job wa. Láìsí ẹ̀yin ẹ tẹ́ ń wò wá, ta ló fẹ́ mọ́ ro ẹjọ́ fún àwọn gbèyàn débẹ̀ ni ó ń jọ pé at user ẹsẹ̀ join wa ni. Ẹ ṣe rí a sí ọ̀rọ̀ go straight to the point, Ọlọ́run ti yọ́pò lọ́rọ̀ wa ń bí o. Atótónu làwọn ń ṣe ń bí o. Style wa tẹ́ ẹ sì ní tẹ́ ẹ pè ń good job yìí, bá a ṣe mọ́ gbéra wa débẹ̀ rè. Láìsí atótónu, à lè gbéra wa débẹ̀. Kì í ṣe straight news làwọn give ń bí, àmọ́ yànnànà tí bẹ́ẹ̀ náà ṣe sí bí mo ṣe máa ń ṣe atótónu mi nù, tí mo fi mọ́ lágbára, tí mo fi mọ́ lórí ọ̀fẹ́, tí mo fi gbígbà tí èèyàn fẹ́ wa mọ́tò tó wá rè check oil, tí ò wá sí oil inú mọ́tò, tó wá ní ẹ tètè sáná sí mọ́tò jàre, ẹ jẹ́ àmọ́ lọ sẹ́mọ̀ pé mọ́tò knock. Àwọn oil tèmi nù, àwọn atótónu nù, àwọn tí mo fi ń lubricate nù. Ẹ ṣe, yóò dáa fún yín fún àkíyèsí tẹ́ ẹ pè wá sí, ṣùgbọ́n oúnjẹ bẹ́ẹ̀ ni pé ẹ ṣe darapọ̀ mọ́ wa ni ẹ torí ẹ̀ lèmi náà ṣe fààyè lẹ̀ láti yànnà náà fún yín. I go straight to the point bí o, àmọ́ four point sí wẹ́wẹ́ ni àwọn èèyàn wá sì fẹ́ bẹ́ẹ̀. Yóò tó bẹ́yìn náà lára mu, ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí í lò ní, yóò tó mọ́ yín lára. Ṣeun o. Eléyìí tí ó wà mọ́ tẹ̀lé at Bámijó, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kọ́ àtótónu, ọ̀rọ̀ yín ó dayọ̀ lágbára Jésù Musami ẹ̀tì iná ó dayọ̀. Wọ́n ní kí Sam Larry àti ọ̀rẹ́ rẹ̀ má kú mọ́ o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní ọlọ́pàá yìí ó yẹ kó ṣẹ̀wọ̀n fún ohun tó ṣe fún ìyá yìí. Ó di kókó méjì. Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tí àwọn ará náà ti ta sílẹ̀ ó ti pọ̀ jù, kí ẹ̀san máa ké kó máa lọ bẹ́ẹ̀. Wọ́n tún ní Nàìjíríà kò ṣẹ̀ṣẹ̀ máa bàjẹ́, ó ti pẹ́ tó ti ń bàjẹ́. Ó kàn jẹ́ pé President Tinubu náà kọ́kọ́ fẹ́ fi nǹkan de ara rẹ̀ lọ́rùn náà kó tó rántí àwọn ọmọ àwọn ìlú rẹ̀. Ṣé bí wọ́n ní ìrọ̀rùn igi náà ní ìrọ̀rùn ẹyẹ. Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn o. Yorùbá nation, no going back, forward ever, backward never. Mo ní àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá wa o. Èyí tí ó mọ̀ tẹ́lẹ̀ ní látọ̀dọ̀ ìyá wa at Esther Adégbènrò, wọ́n ní you always make me happy, God will continue to strengthen you. Mo ní amen, and you too. Gbogbo àtàwà ń bí, Ọlọ́run mọ̀ ro alágbára. Ẹ ṣé o, ìyá wa Esther Adégbènrò, àní wáyé tì lórí ìkànnì yìí. At Mọ́ríàmọ̀ Onífàdé, wọn ní òwe tuntun tàwọn rèé o. Wọ́n ní kò séwu fẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìsí àkàrà. Nọ́mbà b rẹ̀, wọ́n ní kò sí ewu fẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfàìdùn ọbẹ̀. Ee, ibà gbé wọn débẹ̀. Ẹ̀kọ́ ètò, ẹ̀kọ́ ọpọlọ, ẹ̀ ṣeun. Mo ti rẹ́rìn yìí o. 100 ẹ̀kọ́ ńkọ́? 1,000 ẹ̀kọ́, 1,000 ẹ̀kọ́ nìkan kọ́, 200 ẹ̀kọ́ lẹ́ẹ̀ni kò séwu ń bẹ̀. Ẹ ti ẹ gbìyànjú, ẹ ti rájú ṣubú, ṣùgbọ́n ẹ gbìyànjú síwájú sí i, ẹ ronú jinlẹ̀ kẹ́ ẹ bá wa wá òwe tuntun tó kanlẹ̀ dòdòdò, ẹ bá wa wá jáde. Ó dáa, ní báyìí o, ẹ ó ti kángun sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby báyìí. Ẹ járe báwọn lé agbára kí wọ́n wá mọ̀ bá ìròyìn bọ̀ kán gbé wa débẹ̀ ní tààràtààrà. Ẹ mọ̀ bá ń ká lọ o. Ó dáa, èyí tí wá ẹ̀ṣẹ́ gbádùn ọ̀yá ẹ abala comment section náà láti ṣẹ̀ dé yìí ní pápápá wà mọ̀ wọnú àgbàmì ìròyìn lọ, wọ́n mọ̀ gbé yín débẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ àyè bá yọ lọ́dọ̀ yín, ẹ̀jọ̀ báyìí ẹ bá yọ, ẹ bá ń pín kókálé kókákó, ẹ mọ̀ bá ń kọ àmọ̀ràn yín sábẹ́ comment section, ó ṣe kókó. Kẹ́ẹ̀sì mọ́ bá ń tẹ love, like, kẹ wá mọ̀ share fáwọn èèyàn yín ẹ, nítorí bá a ṣe mọ́ sọ̀rọ̀ yìí rèé o, tá a fi parí ẹ̀, no dulling, kò sí dull moment ń bí. Ìgbà míì gan-an tẹ́mi náà bá tún ìròyìn gbọ́, tí n bá tún wò, mo máa ń wò pé ah, tó ti yá tán náà nù, ìgbà wo ni mo play ẹ̀? Ah, wọ́n náà wá ti yá lọ náà nù. Kì í ṣe rọ́, kì í ṣàwàdà, mo mọ tẹ́ ń gbádùn. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run ní gbogbo wa jọ ń gbádùn, àjọ ń gbátún ara wa lórí bíi ni. Ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, ẹ mẹ́sẹ̀ lélẹ̀, ẹ jẹ́ kẹ́sẹ̀ yín ó kanlẹ̀, ẹ jókòó bíi pilot tá a kọ́kọ́ sọ̀rọ̀ rẹ̀ nú ìròyìn lónìí. Ẹ jókòó dáadáa, kẹ́ ẹ wà in control, ẹ wá fi síbẹ̀ tí yín sí, nítorí abẹ́ gbéra náà nu ajá fọ́ gbéra. Ẹ wá nǹkan olómi tútù sẹ́gbẹ̀ẹ́, nǹkan ẹlẹ́rìndòdò tó bá lọ́wọ́rọ́ díẹ̀ tàbí Tó tí ò tutù jù, tí ò wọ́yín, tí ò ní kan yín léyín, nítorí ẹ gbọ́dọ̀ mọ tìdá ẹ mọ́ mu nǹkan tútù mọ́ o. Ọmọ kékeré ní nǹkan tútù wà fún. Mo sì wo gbogbo àwọn ananograph àwọn tí ń wò wá, mo rí pé àgbàlagbà ló pọ̀ jù ń bí. Àwọn ìyáláyà, àwọn bàbá ńlá bàbá mi ló wà ń bí tó ń fààyè lẹ̀ wò mí. Yóò dáa fún yín, wò ní wáyé tì. Gbogbo àdúrà yín ń ṣe mọ́ mi lára. Ẹ wá nǹkan olómi tútù, nǹkan ẹlẹ́rìndò, kẹ́ ẹ wá nǹkan panu sí, kẹ́ ẹ mọ́ fi sọ̀rọ̀ àjìjà. Ó dé àwọn gbé yín débẹ̀. Ẹ̀yin ẹ relax, èmi fẹ́ bọ́ sójú iṣẹ́ báyìí. Àkọ́kọ́ nú ìròyìn tá àkọ́kọ́ mú wá náà ni ẹ jẹ́ àkọ́kọ́ celebrate ọmọ Yorùbá yìí ná. Ọmọ wa ní ìkan lára wa ní gbogbo ayé ló ti ń celebrate ẹ̀. Ẹ jẹ́ káwa náà ká dá sí tọ́lọ́hún, torí ilẹ̀ Yorùbá ló ti wá. Wọ́n ní what a man can do, a woman can do better. Ṣùgbọ́n kì í ṣe bíi ti transfer o. Ṣùgbọ́n bọ́ bá sọ di wípé kí obìnrin tàtẹ̀yìntọ̀, kọkùnrin tàtẹ̀yìntọ̀, obìnrin yóò lómi lẹ́sẹ̀, kò ní ìdí ìbéèrè ẹ̀yin lẹ́nu yẹn. Ṣùgbọ́n nípa ti transfer àtàwọn nǹkan mi, àwọn nǹkan mi wà tẹ́ ẹ lè ṣe o, ẹ mọ́ lọ ṣàyà gbangba o. Eléyìí ló wá dífá fún ọmọ orílẹ̀-èdè Yorùbá táwọn kan ń pè ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi o, ọmọ wa ní Adéọlá Sówẹ̀mímọ́, lóbìnrin tó kọ́kọ́ wa ọkọ̀ bàálù, ọkọ̀ òfurufú Boeing 787. Àwọn tí ń rìnrìn àjò lójú òfurufú, wọ́n mọ̀ mọ́tò yìí dáadáa. Mọ́tò òfurufú ni wọ́n mọ̀ dáadáa, nítorí wípé ìmọ̀ gbé àwọn èèyàn débẹ̀. Òun ló fẹ́ẹ̀ tóbi jù láàrin gbogbo. Ó wà lára àwọn ọkọ̀ òfurufú tó tóbi tí máa gbé èrò gan, tó sì jẹ́ wípé ọ̀nà jíjìn ni máa lọ. Wọ́n sọ wípé captain, ó ti di captain báyìí. Ẹ ń bá fi lè warú ẹ̀, ó ti di captain. Wọ́n ní Captain Adéọlá Sówẹ̀mímọ́ ló wà ní ìsáàjì fún ti Qatar Airline. Ah, ẹ mọ̀ bá ń ṣàdúrà fún wọn ní iléeṣẹ́ Qatar ló ń bá ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Gbogbo abiyamọ, ẹ bá ń fàdúrà sọwọ́ sí akíkanjú ọmọ Yorùbá Nation yìí, Captain Adéọlá Sówẹ̀mímọ́. Abeg sir, ọlọ́pàá, abeg sir, ẹ pilot lélẹ̀, àwọn gangan ni captain, ọ̀gá àwọn pilot. Mo bẹ́rí sàn, ẹ bá ń bẹ́rí fún ìyá wa, fún ọmọ wa, fún àbúrò wa, ẹ̀gbọ́n wa. Ọmọ 35 years ní o. Òní ń wa gbogbo èèyàn bẹ́ẹ̀ bá rí. Ẹ sì mọ̀ wípé dẹ́rẹ́bà lásán gan-an tí ń wa ọkọ̀ láti Mile 12 sí kínní, ó lè sàkárà ọ̀gá rẹ̀. Tọ́gà rẹ̀ ò bá tètè san salary fún, yóò máa sọ fún pé ọwọ́ mi lẹ̀mí yín wà ọ̀gá. Àwọn wèrè, àwọn aláwàdà yìí, ọwọ́ mi lẹ̀mí yín wà. Ẹ wá wo iye ẹ̀mí tọ́lọ́run kó sọ́wọ́ Adéọlá lẹ́ẹ̀kan tó bá gbéra, tó bá fò. Ọlọ́run ṣe wá ń fún lóye, tó ń fún lọ́gbọ́n. Ọlọ́run ló sì mọ iye owó táwọn òbí rẹ̀ ti ná kó tó wá di gbajúgbajà, kó tó kó náà tó wá dé èèyàn pàtàkì. Ẹ bá ń ṣàdúrà fún gbogbo abiyamọ tẹ́yìn náà fẹ́ kí tọmọ yín dá o, torí Adéọlá ní ń ṣe rèé book Qatar. Next time tí n bá fẹ́ travel, bóyá Qatar Airline ni wọ́n bá lọ, wọ́n sì sọ fún wọn tí Déọlá ni mo fẹ́ wọ̀, ọmọ wa. Ó dá onípápápá, ẹ rí pé à ń ṣe ní kóyákóyá ni, a fẹ́ waste time ara wa rárá rárá rárá. Ẹ jẹ́ sáré dé Kaduna lọ́dọ̀ El-Rufai ẹ, níbi tá a ti gbọ́ wípé wọ́n mú àwọn alábàáṣiṣẹ́ rẹ̀ kan jọ ṣiṣẹ́ pọ̀ nígbà tó wá ń jọba. Ṣé ẹ mọ̀ pé wọ́n fi ẹ̀sùn kan El-Rufai báyìí pé ó kó ₦423 billion jẹ, ó ṣe owó òlù mọ̀kùmọ̀kù láyé ìgbà ìjọba rẹ̀? Ṣùgbọ́n ṣe rí olórí kan, pàápàá jùlọ àwọn gómìnà, kò sí gómìnà tó lè kówó jẹ successfully láì fi ti commissioner for finance ṣe. Kọ́kọ́rọ́ ilé agbára ọwọ́ rẹ̀ gan ló wà. Wọ́n wá sọ wọ́n ní airport lẹ́kọ̀ọ́ náà ti mú o, tó sì pàṣẹ fún wípé ẹ̀mú mú ọ dúró ń bẹ̀ ẹ̀ níta bá fọwọ́ lọ́gbọ́gbọ́, níta bá fọwọ́ lọ́gbà gbà. Ọmọdé ìfìgì ọwọ́ dáná, àbátálágẹmọ bá dá lòsòkè gbà, yóò ṣe yóò ṣe ní tìlákọ̀ṣẹ́ ẹ̀ mọ́ bá mẹ́ ìwé náà wọnú cruise. Wọ́n ní padà wá ń bí wọ́n lọ àti mú ọ lónìí. Ilẹ̀ mọ́ bá ọ pé ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun, àti wípé ẹyẹlé ìbónílé jẹ kó bónílé mu, kó dọjọ́ ọkú rẹ̀ kó yẹrí. Ó ti bá El-Rufai jẹ, ó ti bá a mu pé ní ìsìn ó wá wà wàhálà, ó kó sí wàhálà, ó wá fẹ́ gbèrọ, ó fẹ́ jápa wípé kò jọ́ o. Àwọn wo ló wá dá dúró? Àjọ ICPC, twin brother àjọ EFCC. Iṣẹ́ kan náà ló dàbí ẹni pé wọ́n jọ ń ṣe. Ó kàn dàbí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ̀mọ̀ wọ́n máa dẹ́kun ìwà ìbàjẹ́ ni. Gbogbo àwọn tó bá kówó mi, tó kówó jẹ, ọ̀bọ kówó mi, àgbọ̀n yẹn mọ́ nǹkan míì látún gbọ́. Ọ̀dájú, wọ́n ti dájú mọ́ àwọn Nàìjíríà lọ́wọ́ báyìí. Wọ́n ràn yín mọ́. Ìgbà míì wọ́n máa ṣubú, tí wọ́n bá fi mic sí wọn lẹ́nu pé kán sọ̀rọ̀ kan sóòótọ́, kán confess, wọ́n á sì ṣe gbaragada, wọ́n á ṣubú. Dino Melaye náà ti ṣubú rí tó dákú lọ gbọ̀nràngàndà. Ṣùgbọ́n àjọ ICPC gan àdúrò wọn mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó jọ bẹ́ẹ̀ ni pé north làwọn concentrate sí.
EFCC ló wà lápá bí àwọn wà ní North, wọ́n mú àwọn olè ti North. Wọ́n wá sọ pé àwọn náà dá dúró. Ìyẹn kí ló kọ́ rẹ̀ gan? Sísà Joy Nasarabada. Wọ́n ní ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún ètò ìṣúná, ìyẹn finance, òun gan ló di kọ́kọ́rọ́ ilé agbára mú o. La gbọ́ pé ọwọ́ ti bà ní ibùdókọ̀ òfurufú lẹ́kọ̀ọ́ níbi tó ti pọ̀nlé ìrìn àjò pàjáwìrì, tó sì ń jọ bí ẹni pé ó mọ̀ fẹ́ sá lọ ní o, nítorí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gá rẹ̀ àtòun náà nígbà tí El-Rufai tó ń ṣèjọba ní Kaduna gẹ́gẹ́ bí gómìnà. Wọ́n ní ẹ̀sùn ₦423 billion ni wọ́n fi kàn án. Eléyìí tó jódìdí ní ọ̀tọ̀ làwọn ìsìn wẹ́wẹ́ owó tí wọ́n tún fi kàn án, tí wọ́n tún fi ẹ̀sùn ẹ̀ kàn ó. Wọ́n ní èèyàn ò sì lè so òòṣà kí làbẹ́làbẹ́ ó mọ̀mọ̀ sí o. Kí ni gómìnà ó ṣe nígbà tí commissioner of finance tí ò bá mọ̀ sí? Owó wo ni gómìnà fẹ́ kó jẹ? Owó wo ló fẹ́ kó rọ? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn gómìnà yìí tiẹ̀ máa ń mọ̀ọ́mọ̀ yan partner in crime wọn sípò irú ipò ńlá yìí láti jẹ́ kí ọwọ́ lè wọ́wọ́, kí gbogbo ohun tó bá ń ṣe kán lè jọ máa ṣe lókù òru. Wọ́n wá sọ wípé àwọn ICPC wọ́n ti fowó kọ rẹ̀ sínú ìwé ọ̀daràn wọn, wípé àwọn ó kàn sóun náà, àwọn fẹ́ béèrè àwọn ọ̀rọ̀ kan lẹ́nu rẹ̀, nítorí kì í ṣe El-Rufai nìkan ló ṣèjọba, wọ́n jọ ṣèjọba ni. Àwọn ìjàǹkànjàǹkàn tán jọ ṣèjọba, àwọn làwọn fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àwọn náà sì ń sọ gbogbo ìgbésẹ̀ rẹ̀ tí ó mọ̀. Ẹ̀ẹ̀kan tó ra ticket báyìí, wọ́n fún lára, ó dé airport tán báyìí, ó yá, ẹ dá padà owó bàbá Ìjẹ̀bú. Wọ́n ní ó ti wà ní àhámọ́ àwọn ICPC báyìí o. Lọ́rọ̀ kan, ẹ sì mọ̀ wípé ìjọba Kaduna fúnra wọn náà gbé ẹ̀sùn dìde lòdì sí El-Rufai. Òun náà ń sá kíjokíjo kiri. Ẹ rí pé ẹnu ẹ̀ tí máa ń wa rọ́ọ̀fù tẹ́lẹ̀ hùn, ó sowó agbẹjẹmọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ́ sì gbàgbé ọmọ jíò wa náà, wọ́n náà gba contract. Ìbéèrè kan lèmi fẹ́ bi gbogbo wa, kì í ṣe tẹ̀gàn. Irú ọmọ bàbá, ọmọ G.O, ṣé kò ní san tithe inú owó yẹn? Ṣé àwọn ọmọ G.O máa ń san tithe? Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì tẹ́ súnmọ́ G.O ni o. Ẹ̀yin kì í kàn sí kẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì nìkan, tẹ́ ẹ bá ti súnmọ́ G.O rí, ṣé àwọn ọmọ G.O máa ń san tithe? Nítorí wọ́n ló gba contract, kò parí contract. Nígbà tí wọ́n wá fẹ́ fòfin mú, wọ́n fẹ̀sùn kàn án. Nígbà tí wọ́n wá fẹ́ fòfin mú náà náà ń sá jabalajaba kiri. Ṣùgbọ́n àwa ìfárí apá kan dápá kan sí tí wọ́n sọnù tí àwọn ìpínlẹ̀ tí ìpínlẹ̀ Kaduna sọ. Ṣùgbọ́n láti gbà yẹn àti ìgbọ́n kankan lẹ́nu ọmọ bàbá. Ìbá dá kọ́mọ bàbá náà jáde o, bóun ò tiẹ̀ lórúkọ, kó máa rántí orúkọ bàbá o, kó mọ̀ borúkọ bàbá jẹ́ o. Kò ní jù bá ń lọ àyàbá lọ̀rọ̀ tiẹ̀ o. ₦88 billion ní contract tán ló gbà tí ò parí. Níbo lówó wà? Owó ti wọgbó ni? Ṣé wọ́n sanwó tán fún ni? Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó mọ̀ dá sọ̀rọ̀ o, torí mo mọ̀ pa mú ọ̀rọ̀ dá sí. Àwa online judge àti lọ́ọ̀yà apọ̀ dáadáa. Ó dá onípápá àpẹjẹ àkóńbẹ̀ wo ẹjẹ́ àwọnú ìròyìn míì. Ìròyìn tí àwọn àmọ́ kan nísìnyí ni ó gbé wa dé Jọ́ọ̀sì ní ìpínlẹ̀ Plateau, tá a ti ń gbọ́ tán ní ọjọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun o. Ọwọ́ ti bá ọ̀kànrànkànràn jẹ́gbọ́n ọ̀daràn agbébọn kan o, tó ń pa àwọn ará Jọ́ọ̀sì nípínlẹ̀ Plateau nípakúpa o. Wọ́n ní wọ́n ti ń wá ọ̀daràn yìí ti pẹ́, ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ ló ń yọ bọ́rọ̀bọ̀rọ̀bọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́ o. Iléeṣẹ́ ológun wọn ti wá ní àwọn ti mú báyìí o. Tẹ́ ẹ bá gbàgbé, a gbé ní nǹkan bíi oṣù 2 sẹ́yìn, tí n bá ṣe mistake, a gbé nínú ìròyìn wa bí ọ̀gbẹ́ni yá àtàwọn ọmọ ogun rẹ̀ bí wọ́n ṣe ṣe ìkọlù ńlá sí agbègbè kan ní Jọ́ọ̀sì, tí wọ́n sì lẹ́bù gbogbo village ibẹ̀. Bẹ́ẹ̀ náà ni brother wa Very Dark Man òun náà rebẹ̀, tá à ń rí gbogbo nǹkan àlùmọ́ọ́nì ńlẹ̀ báyà sí, torí nǹkan àlùmọ́ọ́nì, gbogbo ibi tí wàhálà bá sà ti wà, nǹkan àlùmọ́ọ́nì wà ń bẹ̀nu, àṣírí ìbẹ̀nu.
All right, still in Bogos, where those people, Bokos, were in Jos, where those people came to attack those poor people. If you remember where it happened. Now, let me tell you what's funny. Bring the camera down. This is tin. This is tin. These are minerals. Look at it on the ground. These are minerals. So it is pretty obvious. See them, see them, come. It is pretty obvious that because of the richness of their land, can you imagine they had to burn down the place? Come. Come. See, start from here. They had to burn down the place. See these houses? Everything burnt down. We came into this village. There's literally nobody in the village. Like literally nobody. They had to run away from their own land, from the place where they were born, where their grandparents lived. Do you understand? Can you imagine minerals on the ground? See, minerals on the ground. Minerals on the ground. I mean, this land is rich. Why are they doing this? I don't know.
It is obvious, but we act as if I don't know for political reasons. But
Fọ́nrán tẹ̀ ń wò yìí, inú oṣù kìíní nínú ọdún yìí ló ṣẹlẹ̀. January ní Very Dark Man tó ti kàn sí wọn, ìyẹn tó lọ bẹ̀ ní o. Ó ṣeé ṣe kó jẹ́ pé inú December last year ló dàbí pé wọ́n lè ṣe iṣẹ́ láabi, ṣùgbọ́n nígbà tí kò pẹ́ sígbà náà ni ọ̀gbẹ́ni Very Dark Man ní January 5 ló rìnrìn àjò lọ sí Jos tó fi fọ́nrán yìí hàn wá. Ẹ wá kà á láti January 5 ní ìṣẹ́jà wòye oṣù tó gba àwọn agbófinró láti ṣiṣẹ́ ìwádìí àti láti mú àwọn ọ̀daràn yìí. Lọ́rọ̀ kan, wọ́n ṣàríyàn mú láti January sísìn, ó mọ̀ ti wọ 9 months nù, 9 months nù, January 5 sí September 5. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu iléeṣẹ́ àwọn ológun, nítorí ọ̀daràn tó bá ti kúrò ní ọwọ́ ọlọ́pàá, tó jẹ́ wípé àwọn ọlọ́pàá ò wá mọ́, àwọn iléeṣẹ́ ológun náà fi ń wá wọn, àwọn yẹn ti kúrò lọ́daràn lásán, wọn ì sọ̀daràn ojú lásán mọ́. Ẹ jẹ́ á wò ó bí wọ́n ṣe yẹ̀yẹ́ wọn àti ní tí iléeṣẹ́ ológun sọ. Ó ṣe o, Very Dark Man. Ẹ wo nǹkan àlùmọ́ọ́nì Nàìjíríà, ó ga o. Àwọn abájọ táwọn olórí yìí ò sì gbádùn. Ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu iléeṣẹ́ ológun pápápá.
In pursuance of one of its core mandates, which is mopping up illegal arms and ammunition in the joint areas of operations, troops of Operation Safe Haven have taken into custody five notorious gun runners with recovered arms and ammunition. Items recovered include two AK-47 rifles, one Fabric National Automatic Rifle, 14 AK-47 magazines, one Fabric National magazine, 5,316 rounds of 7.62 mm special, 98 rounds of 7.62 mm NATO, 43 rounds of 9 mm.
In an operation that lasted from midnight of 16 September 2024 to the early hours of 17 September 2024, Operation Safe Haven Delta Force and Sector 1 troops raided the hideout of a gun runner identified as Mohammed Sani at Naraguta mining area in Bayamani, along Bauchi Road in Jos North Local Government Area of Plateau State. During the operation, troops arrested the suspected gun runner and four others, as well as recovered weapons and ammunition of different calibers.
The suspects are undergoing interrogation, which experts says will aid the arrest of other members of the syndicate as well as decimate the gun running supply chain.
Òun náà lẹ ti gbọ́ yẹn o. Kọ́lọ́mọ sọ wa o. Àṣàdùpẹ́ pálàfíà ń jọba nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Yorùbá, kò sì ní dẹ́kun láṣẹ Ọlọ́run Èdùmàrè tá a fi gbòmìnira wa. Yorùbá nation forward ever, forever ni, no going back. Àwa ò lo gear reverse, a lo reverse gear, a ti fi sí gear four. Bí mọ́tò bá sì ti wà ní gear four, ó ti gbéra tán nù. Ó dá o ní pápápá, àwa mọ̀ wọnú ìròyìn tí ó mọ̀ kàn lọ. Ìròyìn eléyìí, òun ló ní í ṣe pẹ̀lú ìyá wa o. Apolówó ọjà kan fún ilẹ̀ kan o, ràǹkárá o, jẹsẹ̀mó aṣọ ẹbí nù. Wọ́n ti mú aṣọ ẹbí tuntun, National Fabrics. Kí ni wọ́n ti pè ó? National Fabrics. Wọ́n ní tẹ́ ẹ bá ti wọ̀ báyìí, wọ́n ní àti Ìgbò, tí Ìgbò bá wọ̀, tí Yorùbá náà sì wọ̀, ọkàn rẹ̀ ó mọ̀ fà sí Yorùbá. Tí Fúlàní náà bá wọ̀, ọkàn Fúlàní ó mọ̀ fà sí Yorùbá. Wọn ní lè fi ẹran jẹ oko Yorùbá mọ́, wọn ní lè pa àwọn Yorùbá ń pakúpa mọ́. Báwọn Boko Haram náà bá ti wọ̀ báyìí, wọ́n ronú pìwàdà. Ìyá wa Rẹ̀mí Tinubu, ṣé wọ́n bá ń ṣàdúrà sásọ yìí ni? Wọ́n láṣọ ọ̀ṣọ́ kan ní ìgbáradì fún ti independence, ní ìgbáradì fún independence tí ń bọ̀ ní October 1st. Ẹ jẹ́ wọn á gbé yín débẹ̀ o. Wọ́n ní òwò àǹkárá ò jẹsẹ̀ mọ́ aṣọ independence la máa wọ̀ lọ́jọ́ tí Nàìjíríà gbòmìnira o, láyàjọ́ ọjọ́ independence. Ìyàwó ààrẹ ti mú aṣọ ẹbí o, gbàǹjo bí mo rí mara. Ọmọdé di tọrọ o, ó ti dínkù láti pọ́n nǹkan. Ìyàwó ààrẹ, Senator Rẹ̀mí Tinubu, ti sọ pé aṣọ ẹbí, aṣọ ẹgbẹ́jọdá làwọn máa wọ̀ fi sí ọdún yìí o. Ọdún yìí ó yẹ ṣé ẹ tún ráàyè sọdún nínú eléyìí? Ṣùgbọ́n nígbà tí ẹ̀mí bá ti wà, ìrètí sì wà, àbí ojú ìrètí wà. Ẹ mọ̀jà sọ̀rọ̀ tìǹú wọn bẹ̀yìn ọmọ Nàìjíríà wí. Wọ́n ní ìwọ̀nba owó tó wà lápò yín, wọ́n ní kẹ́ ẹ máa kó wá, kẹ́ ẹ wá fi raṣọ ẹbí o, aṣọ ìṣọ̀kan tó dàbí aṣọ eégún aláràǹbarà. Wọ́n ní Nàìjíríà làwọn iléeṣẹ́ tó ń ṣe wà. Wọ́n nídìí èyí, local made ní o, àti pé àwọn fẹ́ fi pèsè iṣẹ́ fáwọn ọmọ Nàìjíríà. Owó àbú yín náà fẹ́ fi ṣàbù yín lálejò. Wọ́n sàníyàn mọ́ kó wá. Wọ́n ní aṣọ yìí pé yóò gbé yín débẹ̀. Ààrẹ Tinubu Olúrẹ̀mí wá ṣàlàyé pé ìdí táwọn fi ṣe àgbékalẹ̀ ìdíje náà lóṣù kejì torí látara díje ẹni tó bá lè design. Wọ́n wá jẹ́ àmọ́ wọn ní ẹni tó gbégbá orókè nínú ìdíje tó ìdíje kan ní ìyàwó ààrẹ gbé kalẹ̀ tó ń pè ní Renewed Hope Initiative.
Tí wọ́n sọ wípé ẹni tó bá lè design aṣọ yìí, torí wọ́n design ẹ̀ níbi ìgbà tó fẹ́ design flag, mi ò tí ẹ̀ rò pé ẹni tó design flag gan wọ́n fún ní 25 million rí. Arábìnrin tó design aṣọ yìí, 25 million ló gbà ó. Òun ló jẹ bàbá tó ṣe ẹ̀kú yìí. Bàbá tó design aṣọ tó ṣe ẹ̀kú, n ò rò pé Nàìjíríà, mi ò rò pé ó jèrè 25 million rí lọ́wọ́ Nàìjíríà. Ṣe ń dè é lọ́rọ̀ kan, wọ́n ní 25 million ní arábìnrin ìgbà òkí ló kọ rẹ̀ Fìyìnfolúwa Bámidélé. Òun jẹ lọ lára Nàìjíríà nù o. Wọ́n ní ọmọ ọdún 25 ní èlò náà ló sì wàá gbà. Èlò náà ni wọ́n fún mílíọ̀nù 25. Ó bọ́jọ́ orí rẹ̀ mu, ọmọ ọdún 25, òun ní mílíọ̀nù 25 yẹn, ₦25 million ló design aṣọ yẹn. Àwọn tó print yẹn kọ́, ìlú náà fẹ́ gbà. Ó dáa, ẹ mọ̀jà àrèbẹ̀ ń wò. Wọ́n wá sọ, wọ́n ní ààrẹ Tinubu, ìyàwó wọn, wọ́n ṣàlàyé ìdí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ ìdíje náà lóṣù kejì ọdún.
Unveiling of the #OneNigeriaUnityFabric, the announcement of the winner of the competition, and the presentation of prize ceremony. I say big congratulations to Miss Bamidele Mofiyinfoluwa. Give her a hand. She did quite a fantastic job. I would like to briefly share the background to what led us to this moment. In December 2023, I visited Zimbabwe for the launch of #WeAreEqual Unifying campaign of the Organization of the African First Ladies for Development, OAFLAD. And on this visit, I came across the concept of a national fabric which they have. And this fascinated me. I believe this concept is a unifying one where we can infuse our cultural diversity and break down tribal barriers to identify as a people of one nation. So I decided, thank you, I decided that it would be a good idea to have a similar experience. Upon my arrival at one of the meetings of the Governing Council of the Renewed Hope Initiative, RHI, I mooted the idea, and to my surprise, everyone seemed excited about it. Thereafter, the #OneNigeriaUnityFabric competition was announced through various media platforms in February 2024, calling on all our youth between the ages of 15 to 25 to create a design for a fabric that will be launched as the National Unity Fabric. Entries for this competition closed on the 30th of June 2024. On 2nd of July 2024, we invited two panelists, a renowned fashion icon, Princess Zainab Abba Folawiyo, who has been at the forefront of the fashion industry for 60 years.
Nídìí èyí, wọ́n ní idea tí wọ́n rí ní Zimbabwe ni wọ́n wá replicate Nàìjíríà. Rè mọ́ ra sọ o, àti sọ bí tẹ́ẹ̀tì ríra fún eré làyà ń ṣe o, kì í sọ̀dọ̀ àyálẹ̀ ti ríra o. Ìyáàfin First Lady Olúrẹ̀mí Tinubu ní ọjọ́ 1 oṣù kẹwàá tó jẹ́ àyájọ́ tí Nàìjíríà gbòmìnira làwọn èèyàn yóò wọ aṣọ náà o. Kò bọ́fẹ̀ dé o, kì í sọ̀fẹ́ o, wọ́n lẹ́ẹ̀ra ni o. Wọ́n wá sọ pé iléeṣẹ́ tó ń ṣe aṣọ ní Nàìjíríà ló máa pèsè aṣọ náà lọ́pọ̀ yanturu lọ́jọ́ náà, àti pé àwọn fẹ́ fi wá iṣẹ́ fún ọmọ Nàìjíríà ni o. Àwọn import yẹ o, wọ́n ní local made ni. Ẹ̀rì mọ́ra o, local authority, local authority ń ó rè bẹ̀ máa lọ gbáre. Àwọn orin tá a mọ̀ kọ àwa tá a lọ sí local authority nù. Ó dá ìròyìn míì tí ó mọ̀ tẹ̀lé ó níbi tí ìjọba àpapọ̀, ìjọba Nàìjíríà ti kìlọ̀ fún gbogbo àwọn ìpínlẹ̀ 11 láti gbáradì fún bí Cameroon bí wọ́n ó ṣe sí dáàmú Lagdo. Ọ̀rọ̀ dáàmú ti wà nílẹ̀ tipẹ́ táwọn ọmọ Nàìjíríà ti ń gba ìjọba Nàìjíríà yànjú wípé kí ló dé tó jẹ́ wípé gbogbo àtàn bá sí dáàmú ní orílẹ̀-èdè Cameroon, ìdààmú dáàbò máa ń dé bá àwọn ọmọ Nàìjíríà. Ìjọba Nàìjíríà ti ṣèkìlọ̀ fún àwọn èèyàn orílẹ̀-èdè rẹ̀ láti wà ní ìgbáradì fún bí orílẹ̀-èdè Cameroon ṣe sí adágún odò Lagdo Dam sílẹ̀. Nínú àtẹ̀jáde kan tí adarí àjọ tó ń rí sí bí ojú ọjọ́ ṣe rí Nàìjíríà fi síta, Nigeria Hydrological Services Agency, Umar Mohammed, ní ọjọ́ 27 oṣù kẹsàn-án ni wọ́n ti sí omi náà kalẹ̀. Àtẹ̀jáde náà ṣàlàyé pé odò Lagdo Dam yóò máa kún tó ìwọ̀n 100 meter per square fún ọjọ́ 7 tó ń bọ̀ yìí o. Wọ́n ní àjọ Nigeria Hydrological Services Agency ní àwọn aláṣẹ tó ń mójútó Lagdo Dam láti Cameroon ló kàn sí àwọn láti fi ọ̀rọ̀ náà tó àwọn ọmọ Nàìjíríà létí o. Wọ́n ṣàlàyé pé díẹ̀díẹ̀ ni àwọn aláṣẹ ń jo omi odò náà láti rí pé wọ́n dènà kí omi náà ya wọ odò Garawo, èyí tó jẹ́ odò tó ń gbé omi wọ River Benue. Ṣé kò sí nǹkan kan tí Nàìjíríà lè ṣe kó má jẹun gan ló ya dé Maiduguri? Mohammed ní kò sí ewu kankan. Wọ́n ní kẹ́ ẹ fọkànbalẹ̀, pé kí àwọn èèyàn fi ọkàn balẹ̀.
Pé kò ní séwu nítorí odò River Benue tí omi náà máa wọ̀ wà ní level tí ò ti lè fa omi yalé. Level level ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn bàbá ni mò ń pè level, ó di level gàrí level. Mohammed ní kò sí ewu kankan, àmọ́ ó ní èyí kò dènà pé kí àwọn ìpínlẹ̀ tó pààlà pẹ̀lú odò River Benue bíi Adamawa, Taraba, Benue, Nasarawa, Kogi, Edo, Delta, Anambra, Bayelsa, Cross Rivers àti Rivers gangan, pé eléyìí ò dá wọn dúró láti mọ́ gbáradì o, pé káwọn náà ṣe àmúyẹ kí omi mọ́ bá yálé lọ́dọ̀ wọn òun. Bákan náà ló rọ ìjọba ní gbogbo ẹ̀ka, látòrí ìjọba àpapọ̀, ìpínlẹ̀ àti ìbílẹ̀, láti wà ní ojúfò ẹ̀, pé ojú lálá kan fi ń sọrí o. Mo rántí òwe tí ìyá mi kan pa ẹ̀, wọ́n fòwe ránṣẹ́ sí mi. Aníkẹ́ mọ́ pòwe tuntun lánàá àti ìrẹ́ tó pa òwe tuntun, òwe àwọn bàbá wa lẹ lọ́rùn rí package ẹ̀ rí package ẹ̀. Bọ́n bá ní kẹ́yìn ẹ̀ ń rí package òwe, ẹ̀ ń rí package òwe láìsẹ́ NNPC. Ẹ rè wá òwe tuntun, ẹ jókòó kẹ́ ẹ ronú òwe tuntun. Ìyá wa ní ojúlá kan fi sọ́rí mu ní bàbá wa kan náà ní ẹyẹ ilé wọn pòwe náà, òwe náà àmọ́ ẹ pa òwe tuntun, òwe tuntun chacha, brand new. Ó dà ní rí jù báyìí lọ nínú ti omi dáàmú ti Cameroon o. Eléyìí táwa máa fi káde gbogbo òròyìn ńlẹ̀ lónìí, ó ní tí ìmì títí ilẹ̀ tán ló ó ṣẹlẹ̀ ní Àbújá o. Àwọn ará Àbújá sọ̀rọ̀ o, bẹ́ẹ̀ náà làwọn èèyàn wọ́n jẹ́rìí. Wọ́n ní òpùrọ́ ní ó sọ pé ẹlẹ́rìí ń wà lọ́rùn á báwọn èèyàn sọ̀rọ̀ ńbẹ́, àyà fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Wọ́n sọ, wọ́n ní ìmìtìtì lóòótọ́ wọ́n máa blast ń bẹ̀ wọ́n. Ìtumọ̀ rẹ̀ ni pé wọ́n máa ń fọ́ àwọn àpáta, wọ́n máa ń kó quarry lágbègbè ibẹ̀, ṣùgbọ́n wọ́n láwọn mọ ìtumọ̀ quarry, àwọn mọ bí ìmìtìtì àti ariwo quarry ṣe mọ́ rí. Wọ́n ló yàtọ̀. Wọ́n lélẹ̀, wọ́n ní gbogbo ilẹ̀ mì, tẹ́rù bà wọ́n. Ní tí máa ń ṣẹlẹ̀ rèé tí àgbò èkì bá fẹ́ ṣẹlẹ̀, pé kí ìjọba mójútó. Wọn ló ti ṣẹlẹ̀ lọ́dún bíi mélòó kan sẹ́yìn, pé ó tún ti ṣẹlẹ̀ ní ìsìn, àwọn kégbàjarì o kàn jọ o. Ní báyìí, ẹ jẹ́ wá gbọ́rọ̀ lẹ́nu wọn ní pápápá ká tó wá mọ́ káde gbogbo ìròyìn ńlẹ̀ lónìí. Ẹ bá ń sá sílé agbára àròjọ mùsùlùkùn.
So around just a small this, e no be like before. And that time wey happen towards that, they call the government attention and the government enter here to do the necessary thing wey they supposed to do. And watch that time the thing stop. Still now, the thing happen again, na the same thing. No any crack crack for any building. Nothing happen. Just shaking the ground. Let them take action for it, because from there we can know what is going on.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu baálẹ̀ wọn yìí o. Orí àpáta tán wà náà rèé o, níbi tán ti ń ṣe quarry. Ṣùgbọ́n a bá àwọn aráàlú náà sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ò rò pé ọ̀rọ̀ quarry lélẹ́yìí o. Ìmìtìtì eléyìí ó ti ṣẹlẹ̀ nígbà kan rí, ó yàtọ̀ sí wípé àwọn ń fọ́ àpáta. Ẹjá gbọ́rọ̀ ní tààràtààrà lẹ́nu wọn.
From 1 o'clock to 2. I'm very, very scared because I was inside, but I have to come outside to look what is happening. But I see all the mountain, there's nothing like shaking. And then maybe in 1 hour or 1 hour 30 minutes, it still shake again. Every here where you dey, shake everywhere. So it is very serious something. Make federal government do something about it.
Even people dey hear it, they think other na blasting, because you know all this area na blasting places. So even person hear it, him go think other na blasting. Before, me myself, I think so other na blasting people.
A fẹ́ fún yín ní value àsìkò tẹ́ fi ń wò wá. Àsìkò ó sì níye lórí, ó ní ìdíyelé lórí, ó wuyì ju owó lọ. In fact, àsìkò ní mọ́ di owó. Gbogbo ẹ̀yin oníṣẹ́ oṣù, oníṣẹ́ àdáni, àsìkò tẹ́ ń fi sí ní iye owó tán sẹ́ẹ̀rí nílò ìbò wọn pàáwà náà ń san owó fún wa. Àsìkò là ń tà fáwọn onílé iṣẹ́, àsìkò là ń tà fúnjọba. Àsìkò yẹn náà lẹ́yìn wá wánú ẹ̀ nínú eléyìí tí ò tí ì tó lẹ́ fi ń wo àyà àti ọ̀gá rẹ̀. Ọlọ́run ò wá ní fàsìkò yín ṣòfò. Ọlọ́run ò mọ̀ bá ń dí fún yín. Ẹlòmíì wọn gbọ́ wa lẹ́nu iṣẹ́, ẹlòmíì tán bá ti fẹ́ sùn báyìí, wọ́n orí wọ́n ti ṣiṣẹ́ látàárọ̀, tán bá ti fẹ́ mẹ́yìn lélẹ̀ pé kàn tiẹ̀ rest náà, tún rántí pé ah, àwọn ò tí ì gbọ́ bọ́ bí o àtàyà náà bá tún túnú ẹ̀, wọ́n tún lọ túnú antenna bá ṣe mọ́ túnú ẹ̀ láyé ìgbà yẹn, nígbà tá à ń lo white and black, tá a mọ́ fi kíní Lucozade, kíní nylon Lucozade tó mọ́ pọ́n báyìí bíi yellow tó pọ́n, tá a mọ́ fi ṣe colour, tá a mọ́ sọ tẹlifíṣàn wà ní colour tẹlifíṣàn tààrẹ wọ́n tá a sọ fún àwọn àbúrò wa kan rè túnú, tàbí àwa gan wọ́n ràn wá lọ́ta.
Àrèmọ túnú òpó, kò tí ẹ̀ sópò wọn láyé ìsìn. Antenna, àrèmọ túnú antenna tí ó mọ̀ ṣe balabalabala báyìí. Ah, mo dé bá tẹlifíṣàn bàbá mi kan. A ti parí ìròyìn o. Ẹni tó bá fẹ́ mọ́ lọlé, gbogbo ẹ̀yin tẹ́ ń complain pé go straight to the point, báwa ṣe máa ń ṣe ń bí ara point náà rè. Tẹlifíṣàn ti máa ń ní ilẹ̀kùn, wọ́n máa ń dìídì ṣe ilẹ̀kùn sí tẹlifíṣàn ní máa ń lẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ mẹ́rin. Bá mi ní tẹlifíṣàn àti stereo táwọn tí máa ń níga lọ́wọ́ tí kí lorúkọ kí ní disc yẹn náà ooo, kí ló kọ ẹ ooo? Ah, ó sì sápá lórí kí ní disc oníráǹdì tá a máa fi play Àyìnlá. Bá mi play Àyìnlá Ọmọ Wúrà, èmi máa mọ̀ fi ṣe ń gbà náà, wọ́n mọ̀ gbé kíní ọwọ́ gangan, wọ́n mọ̀ gbé sókè. Ah, ayé ti da, ayé ọ̀làjú, gbogbo ẹ̀ làwà dé bá àwọn ọmọ ọ̀sìn digital, digital, digital. Ó dá o, ẹ mọ̀jẹ̀ àpẹ́ àti parí ìròyìn akọ̀ǹfẹ́lẹ́ ṣe wẹ̀ẹ́dẹ̀ ni. A fi ayọ̀ pàdé lọ́la láṣẹ Ọlọ́run. Èmi tí yín tòótọ́, ibà ròyìn, ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà kanjú abẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà létéńté ẹ, ibà rìnrìn gìnìgìnì gìnìgìnì ẹ, ibà tíkúmi àìtíkúyù, ibà pàrònú rẹ, ibà ayọ̀lóbádé, ibà go straight to the point. Òun náà lẹ ti bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn wá o, àní rí jù báyìí lọ nínú gbogbo ìròyìn wa lónìí. Mo lérò wípé a gbé yín débẹ̀ ẹ̀, àní gbé yín kọjá bus stop. Ibi tẹ́ ẹ bá ti máa dúró náà láti gbé yín, ibi náà láwàá fi àdàgbà ètò rọ̀ sí ìkóríta yìí láti wá máa dágbére fúnra wa. Ẹ ṣeun o, ẹ bá pín kó kálé kó kákó, ẹ bá kọ àmọ̀ràn yín sábẹ́ comment section. Ẹ mọ́ gbàgbé, ẹ bá love and like. Á fi pàdé lọ́la. I love you. Ah, wọ́n ti gbé register àtà, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ wá, ẹ jẹ́ mọ́ rọ́wọ́ yín nínú comment section. Ẹ jẹ́ àfìpàdé sínú comment section, yóò dáa fún wa. Ó dìgbà.